Tada, tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you guys. Thank you. Don't forget, for your advert, your support, or your donation, or you have any amebo you want to discuss with me, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you once again, guys. I don't want to waste too much of your time. Let's just get into it.
Tí oúnjẹ bá kúrò nínú ìṣẹ́, àbùṣebùṣe. Èyí ló mú iléeṣẹ́ Lake Holland International Limited ní ìlú Abẹ́òkúta ní Nàìjíríà àti Legacy Africana Market ní ìlú New York ní ìlú Amẹ́ríkà tí wọ́n pawọ́pọ̀ gbé oúnjẹ jáde, Legacy Foods. Legacy Foods, oríṣiríṣi oúnjẹ ní Legacy Foods ní. Wọ́n ní gàrí Ìjẹ̀bú, gàrí lẹ́bú, yellow gàrí, rice ọ̀fadà, èlùbọ́ iṣu, èlùbọ́ ẹ̀wà, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, èlùbọ́ funfun, sẹ̀mó, òróró, epo pupa, oyin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni ó wà ní iléeṣẹ́ yìí. Kò sí ohun tí ẹ wá dé ọ̀dọ̀ wọn tí ẹ kò rí. Ṣíà bọ́tà ni, irú ni, ata gígún ni, ògùrọ̀ ni tàbí èròjà ọbẹ̀. Ẹ kàn sí wọn lónìí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà 09020225804 tàbí ti Amẹ́ríkà, Legacy Africana Market, lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 929 353 5385. Kódà tẹ́ bá ní àwọn ẹbí ní ìlú Nàìjíríà, ẹ lè sanwó fún wọn ní ìlú òyìnbó kí wọ́n gbóúnjẹ fún wọn ní Nàìjíríà. Bóyá ẹ dẹ̀ fẹ́ máa tún tà, wọ́n máa ṣe ti ọ̀dọ̀ yín fún yín. Ẹ kàn sí wọn lónìí. Legacy Foods, Legacy Foods, Legacy Foods.
So there is a story that is going on about Olori Sekinat Elegushi, that she went to go and do surgery, that is bum bum surgery. Ó lọ ṣe surgery ìdí. Let's listen to this very quickly.
Gbémisọ́lá, matter Seki yìí na true o. Her sister-in-law, my sister, just confirmed it. Mo pé àbúrò mi kọ́ wà tó wà married sí àbúrò, tó wà married sí àbúrò Saheed, tó wà married sí last born wọn, Oyè ẹni ọlá ṣe confirm ẹ̀. Apparently èmi nìkan mi ò tiẹ̀ tí gbọ́. Àwọn Mariam sọ pé tó fún àwọn a few days ago pé Seki has been in a coma for a few days now. Bó máa serious gan. Ha! I feel so bad. I'm just praying that she survives this. Ah, this is bad. Ah, Ọlọ́run jọ̀wọ́ o, jẹ́ kí Seki survive kìíní yìí o. This is really, really bad. Ah, she's in my prayers.
Let's listen to it again.
Kí ló lọ ṣèdí fún ṣèbó nídìí tẹ́lẹ̀tẹ́lẹ̀? Wọ́n ní aṣọ ó wọ nǹkan sídìí ni. Bóyá ṣe lọ ṣèdí ni pé ìdí ẹ̀ tó máa tó yọ yẹn kó wọ nǹkan sínú ẹ̀kọ́ ṣe natural ìdí.
Àkíkà.
Oríṣiríṣi. Ọlọ́run máa jẹ́ kí èèyàn yóò tọkọ tó máa bẹ́kùn bẹ́kùn àbí kí gbogbo kàtìkàtì ìbáyìí sí nítorí Ọlọ́run.
Ẹ jẹ́ á tún gbọ́, ẹ jẹ́ ká sáré tún gbọ́. Ẹ jẹ́ ká sáré tú kíní yẹn tó gbọ́.
Matter Seki yìí na true o. Her sister-in-law, my sister, just confirmed it. Ó mọ̀ pé àbúrò mi kọ́ wà tó wà married sí àbúrò, tó wà married sí àbúrò Saheed, tó wà married sí last born wọn, Oyè ẹni ọlá ṣe confirm ẹ̀. Apparently èmi nìkan mi ò tiẹ̀ tí gbọ́. Àwọn Mariam sọ pé tó fún àwọn a few days ago pé Seki has been in a coma for a few days now. Bó máa serious gan. Ha! I feel so bad. I'm just praying that she survives this. Ah, this is bad. Ah, Ọlọ́run jọ̀wọ́ o, jẹ́ kí Seki survive kìíní yìí o. This is really, really bad. Ah, she's in my prayers. Èmi ti wá sọ pé ah, kí ló lọ ṣèdí fún ṣèbó nídìí tẹ́lẹ̀tẹ́lẹ̀? Wọ́n ní ah, aṣọ ó wọ nǹkan sídìí ni. Wọ́n ṣe lọ ṣèdí ni pé ìdí ẹ̀ tó máa tó yọ yẹn kó wọ nǹkan sínú ẹ̀kọ́ ṣe natural ìdí. Oríṣiríṣi. Ọlọ́run máa jẹ́ kí èèyàn yóò tọkọ tó máa bẹ́kùn bẹ́kùn àbí kí gbogbo kàtìkàtì ìbáyìí sí nítorí Ọlọ́run.
It is a very, òun lẹ ti gbọ́ yẹn nínú voice note yẹn. It is so very I mean, I'm like, ah, ó lọ ṣe ìdí. This is not a laughing matter because they said she is a coma. We don't know the genuinity of this story. Either it happened or it's just an alleged. I understand the bóyá rumor yìí, bóyá ó real àbí kò real. Some people are using that to be laughing, but this is not a laughing matter to me, oh, because this is not something that should be that. I hope it's a lie because anybody spreading this misinformation should be ashamed of themselves if or herself, because this is they wishing her evil. This is not funny to me. Uh-uh. But tó bá jẹ́ pé tòótọ́ ni wọ́n ní ìdí, she wears bum bum, dà kò ní olórí Sekinat ò ní ìdí. Ṣé ìgbà yìí láàárọ̀ tí olórí ọ̀rọ̀ olórí Sekinat yìí wants to look like that late wife of Obasanjo, Stella, that they said she wants to go and do a punani to become a virgin again, and she died in the process. It is so disheartening. Ó wà very disheartening gan tó jẹ́ wípé tó bá jẹ́ pé ní tòótọ́ lè tá à ń sọ yìí tí ó bá ṣẹlẹ̀ ní tòótọ́ o, tó bá jẹ́ pé tòótọ́ ni èyí tá a sọ yìí ó ṣẹlẹ̀ o, nǹkan burúkú leléyìí o, nǹkan burúkú gbáà òun ni eléyìí. Àbí kí ni olórí Sekinat tí máa fẹ́ sọ pé àwọn fẹ́ fi ìdí ṣe ní ìkànnì tá a wà yìí, ní century tá a wà yìí, lẹ́yìn ọmọ mélòó, pẹ̀lú gbogbo ọlá, pẹ̀lú ipò, pẹ̀lú iyì? What is she looking for again to start doing bum bum? I used to see her bum bum. I thought she has moderately, moderately, níwọ̀nba bíi tèmi báyìí. But then that it is actually bum bum that she's wearing. So she now made up her mind to go and do the normal surgery now. Uh-uh. To entice her husband, for the sake of her husband, or like, I'm not understanding how a queen, a housewife, a queen for that matter, will decide to go and do bum bum surgery. I mean, I hope this is a lie. And then she ended up in a coma now. I hope this matter is a lie, because if it is true, this is not a laughing matter. Uh-uh. Ó lọ ṣèdí kẹ̀. Olórí Sekinat tí wọ́n ní ìdí ni wọ́n ń wọ̀. Wọ́n ní wọ́n lọ ṣèdí, wọ́n wá ti wà ní coma. Ah! Bí àṣà ẹni tó sọ̀rọ̀ yẹn, gbà kí ni kéèyàn yóò tán kéèyàn tún máa wá bẹ́kùnbẹ́kùn kiri. This is really, really disappointed at the same time. I mean, like, I don't even know what to say. Over to you people. Over to you people, honestly.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. This is Àgbo Ìbílẹ̀ Solution tẹ́ ẹ̀ ń wá, tí ẹ fẹ́ rójú ẹ̀. Ojú mi rèé. This is Àgbo Ìbílẹ̀ Solution. Àwọn tó mọ̀ mí, wọ́n mọ̀ pé this is Àgbo Ìbílẹ̀ Solution. Mo wá láti wá polówó àgbo mi tó jẹ́ Àgbo Ìbílẹ̀ Solution about fertility treatment. Àgbo Ìbílẹ̀ Solution ní fertility treatment, a ní arthritis, a ní high blood pressure, a ní diabetes, a ní àgbo fọkùnrin, a ní àgbo fóbìnrin, a ní àgbo infection, a ní àgbo tí obìnrin ò bá rí nǹkan oṣù ẹ̀, tí nǹkan oṣù wọn bá ń ṣe ségesège, a ní ìyẹn náà lọ́wọ́. So wọ́n àwọn èèyàn ń béèrè lọ́wọ́ mi tó bá pè mí pé àmọ̀ yín, àmọ́ bí wọ́n ti ṣe polówó, àrójú yín rí. That is why I come live video kékeré rí ẹni tó ń ta àgbo yẹn o. Sọ pé Alágbo Ìbílẹ̀ Solution, eléyìí ò ń ṣe fraud. This is the real life. So this is àgbo fertility treatment. Tẹ́ bá rí gbogbo ọmọ tó ti rà á rí, wọ́n á mọ̀ pé this is àgbo fertility treatment. Ṣé ti rí orúkọ Àgbo Ìbílẹ̀ Solution òun ló wà níbí báyìí? Ìyẹn olólùfẹ́ mi, this is fertility treatment. This one also is part of fertility treatment. Ẹ̀yin tẹ́ ti rà á rí, ẹ máa mọ̀. A ní oríṣiríṣi, oríṣiríṣi, oríṣiríṣi testimony látọ̀dọ̀ òyìnbó, látọ̀dọ̀ àwọn dúdú ara wa gan, lórí ọlọ́mọ bíbí, lórí ẹni tó ń wá, tó ń wojú Ọlọ́run ní olóyún láti ibi, láti Nàìjíríà dé òkè òkun. Gbogbo ẹ̀ la ní testimony fún. Àgbo eléyìí wà fún àgbo ọkùnrin, Fún ọkùnrin tí nǹkan ọmọkùnrin ò bá dúró dáadáa, ẹni tó ti ń ṣe mẹ́ta tẹ́lẹ̀ tí ò lè ṣe mẹ́ta mọ́, tó yẹ pé ẹyọ̀kan ló ń ṣe, tíyàwó ẹ̀ ń bínú àbí tíyàwó ẹ̀ ti sá lọ, this is a three in one. A ní akọ̀jẹ̀dí, a ní àgbo three in one fọkùnrin. A dẹ̀ ní fún obìnrin náà tó jẹ́ pé àwọn libido wọn kò wá òkè mọ́. Ẹ má bínú, mo ṣe put pé kò wá òkè because ó sì ń function, but kò function fún ọkọ wọn wọ́n ṣe like ẹ̀, because tọkọ wọn bá bá wọn sùn, wọ́n kàn máa sùn gbalaja báyìí ni, wọn ò ní feel ẹ̀. Ẹ wá sọ́dọ̀ Àgbo Ìbílẹ̀ Solution. Àgbo Ìbílẹ̀ Solution ní solution fún yín. Káyámátá wà fún yín, sweetener wà fún yín, ẹ ní a ní honey fún yín. Gbogbo nǹkan tẹ́ ẹ máa lò tí tẹ́ pé ẹ̀yin kan máa pọkọ yín pé, "Ah, my dear bolowa, I'm missing you," gbogbo ẹ wà lọ́wọ́ wa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wá sọ́dọ̀ Àgbo Ìbílẹ̀ Solution. Ẹ pe nọ́mbà mi látọ̀dọ̀ under Arẹwà SMC. Nọ́mbà mi wà lórí àwòrán yìí, ẹ máa rí nọ́mbà mi bẹ̀. This àgbo.
So guys, let's move on. Ìyá Elékìtì, Ìyá Elékìtì, pàdí mi, Ìyá Elékìtì, Ìyá Elékìtì ti di pàdí mi torí a máa ń ta síra wa. Ìyá Elékìtì came out to do a show. Remember the last show of us that I played, that I gave it back to her? I thought she was giving going because she ó lérí. Ìyá Elékìtì, ẹ lérí nínú fídíò tí ibi tí mo kọ́kọ́ analyse yẹn pé tí wọ́n bá ti bí èmi ya kémi jáde kí n dá yín lóhùn. Ṣé mo kí mo ti fi hàn yín pọ́ ọmọ ọkọ ni mímì ìṣọmọ àlè? Mo jáde, mo dá yín lóhùn. Mo feel pé ẹ̀yin náà máa jáde, but mo feel at the end of the day, ẹ lulẹ̀ náà last náà ni. Then she came out to do another show, another calling show. Now, Ìyá Elékìtì appear to be portraying herself pé ọmọ Yorùbá làwọn, ọmọ Yorùbá gidi. Under comment section yín, wọ́n máa bú kábíyèsí, wọ́n even say kábíyèsí is drunk. Ìyá Elékìtì is there liking, loving those comments, liking. Someone is calling olórí adé gbogbo ipe ọ̀mùtí ni. Ìyá Elékìtì tó jẹ́ àgbàlagbà, tó jẹ́ àpèléwú orí wọn pẹ̀lú àgbà tí wọ́n jẹ́, pẹ̀lú bọ́n ṣe ń pera wọn ní abiyamọ tó jẹ́ pé abiagba ni wọ́n, wọ́n ṣe kí ni, wọ́n love ẹ̀ lé ẹni tí ọmọ yín tó saint tó bímọ fún o, tẹ́ ẹ̀ ń jà lójoojúmọ́ pé kọ́mọ yín yẹn kó tiẹ̀ padà síbẹ̀. Is it that these people, is it that Ìyá Elékìtì was born without shame? I'm not sorry to say it. I am not. If you disrespect my father, the throne of my ancestors, I will reply you. Kábíyèsí Ọ̀nìrìṣà is my father. Àwọn ni wọ́n bí mi. Bàbá mi ni wọ́n. Orí ìtẹ́ tí wọ́n wà yẹn, orí ìtẹ́ bàbá ńlá bàbá wa ni. Èmi ò dẹ̀ kí n ṣọmọ àlè Ifẹ̀. Débi wípé ọmọ Ìkàrẹ́ Èkìtì kan tó jẹ́ pé Ògògà, tó jẹ́ pé ó migrate, tó jẹ́ pé láti Bìní, ẹrú ni tí Olúkẹ̀rẹ́ máa ń rán níṣẹ́ ẹrú lásánlàsàn ní Ògògà. Mò ń gbé tán Ògògà bọ̀ because even Ògògà gan kò lè jókòó kó wo kábíyèsí ní ojú. Ọba tó ń gbà ìdọ̀bálẹ̀ ọba ní Ọ̀nìrìṣà jẹ́. Ibo ni Ògògà ti gbadé orí ẹ̀ tẹ́ fi ń pè lọ́ba ní Ìkẹrẹ́ Èkìtì? Ẹ́ ìtàn Ìkẹrẹ́ Èkìtì, Ọ̀gọ́gà sì ń bọ̀. Ìtàn Ọ̀gọ́gà ó sì ń bọ̀. Bó ṣe fẹ́ wá usurper Ìkẹrẹ́, according to Olúkẹrẹ́, wọ́n máa ń rán níṣẹ́ nígbà yẹn torí Olúkẹrẹ́ àgbàlagbà ni wọ́n. Before you know it, ó fẹ́ gbàjọba mọ́ wọn lọ́wọ́. Àti Bìíní dẹ̀ ni Ògọ̀gá ti wá, ló ti ṣẹ̀ wá. Ìtàn yẹn ń bọ̀. Ìtàn yẹn tó yẹ pé ẹ máa gbọ́ lẹ́nu ọba Ìkẹrẹ́ fúnra wọn. No be say pé Arẹwà talk say. Kábíyèsí recently launched a book, his book. The occasion was graced with a lot of dignitaries and his queens. I think like three of them were present at that book launching of Kábíyèsí.
And Kabiyesi gave a speech. I think I have played that speech on this show. This show of Iyelekiti is like 2 hour plus. I'm not going to play it. I'm supposed to analyze this show on SMC Analysis TV, where we analyze long shows like this. But I want to talk, I'm out of all slaves of Naomi, it is only Iyelekiti that I used to reply on this SMC with Arewa. And I've given the reason several times because she's a spokesperson of them and she òun ni agbẹnusọ fún Naomi àtàwọn ẹbí ẹ̀. Ìdí tó ṣe jẹ́ pé Ìyẹlẹ́kìtì nìkan ni mo máa ń dá lóhùn, tí máa ń dá lóhùn, tí máa ń dárúkọ lórí SMC with Arewa. Gbogbo àwọn dàdá ń dídín àwọn ẹrú tó kù, wọn ò wọ́ọ̀tì pé kí n dá wọn lóhùn bí òun mo ṣe lọ dá Analysis TV sílẹ̀ pé ibẹ̀lẹ̀ tí mo máa jẹ gba yín, torí mo kìlọ̀ fún yín tó. Mi ò ní pé Ifẹ̀ ò ní kẹ́ má sọ̀rọ̀ Naomi, but you will not be degrading the palace simply because of Naomi. It will not be tolerated. Àti fẹ́ obìnrin gan ní Èkìtì, ní Ìkẹrẹ́ Èkìtì, is a no-go area láti fẹ́yàwó. They are bitter people, full of bitterness, always acting like the victim. Meanwhile, they are the culprit. Bitterness set of people. Mi ò ní gbogbo Èkìtì, Ìkàrẹ́ Èkìtì ni mò ń bá wí o. Àwọn tó bá wá láti Ọ̀gọ́gà side o ni mò ń bá wí. Ọkùnrin tó bá máa fọ́mọ lọ́dọ̀ wọn, kẹ́ ẹ̀ wò dáadáa kẹ́ ẹ tó débẹ̀. Baba gave speech. I'm sure you all listened to that brilliant speech that Kabiyesi gave, acknowledging some benefactors, acknowledging his brothers, sisters, and his family that have stood by him, acknowledging his wives as well, calling them, being proud of them. Ah, èyí tó jẹ́ pé báyìí ni, èyí tó kàwé báyìí, èyí tó jẹ́ pé kinní kan ò dání, èyí tó jẹ́ pé fashion, appreciating his wives. The next thing is Yelekiti came out. Jẹ́ ká gbọ́ nǹkan tí Abiagba yìí sọ. Ìdí tí mo ṣe ń, ẹ̀yin tẹ́ bá sọ pé mò ń pe Ìyẹlẹ́kìtì lábíàgbá, ìdí tí mo ṣe ń pe Ìyẹlẹ́kìtì lábíàgbá ni wípé mò ń ṣàbíamọ gidi. Adéyẹyè, ẹ jẹ́ ká yọ kúrò pé ọba ni, obìnrin kan ló bí i. Obìnrin kan ó ní ìyá tó bí òun náà. So Yorùbá dẹ̀ ní o ò lè máa fọmọ kan kẹ́kan. Bí àgbàlagbà ṣe máa ń dá sí ọ̀rọ̀ àgbàlagbà, wọ́n máa ń sọ pé àgbà agbọ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni. You've never spoken to Kabiyesi to hear his own side of the story, but you all continue to castigate him every time simply because he refused to take your Saint Naomi back. He refused to take your Àgbànídèrègò. Ẹ ti gbàgbé pé ẹwà kọ́ ni wọ́n mú lọ lé ọkọ, beauty kan ní ọkùnrin wò tó máa fẹ́ yàwó. Obìnrin míì fine, tó ní beauty, tó fine, tó jẹ́ pé wà outspoken, tó ṣe rí, tó jẹ́ wípé nínú ilé kò ń ṣe ìyàwó gidi. Ẹwà kọ́ lọkùnrin fi ń fẹ́ obìnrin sílé. Ìwọ tó bá ní ẹwà, tó bá ní ìwà, ò lè gbélé ọkọ. So ó fine o, kò fine o, làlálà ńlálá. Tó bá jẹ́ pé fine ọkùnrin fi ń gbé obìnrin sílé, ó yẹ kán ti gbé Àgbànídèrègò Saint Naomi yín sílé náà. Ó yẹ kọkùnrin kò tí ẹ yẹ kí kábíyèsí pàdé ẹ̀ gan, ó yẹ kó ti fọ́kọ tipẹ́tipẹ́. Tó bá yẹ pé fine, beautiful ọkùnrin fi ń gbéyàwó sílé, ó yẹ kó ti rọ́kùnrin kan gbé sílé tipẹ́. But ó lé ńlẹ̀ ní ìsinyìí, ó ṣe ṣe ṣe, òun náà ti di after one, òun náà ti dá délé, bó ti di after one náà tó kó lọ lé yẹ ẹ padà, ó ti di after one. Orúkọ tẹ́ ń pe àwọn olórí ti bí yẹn pé after one kìnnìkan kìnnìkan, Naomi náà ti di, anybody tó bá fẹ́, òun náà ti di after one. Òun náà ti wà ní category àwọn obìnrin yẹn tí bàbá fẹ́ tẹ́ ń bú wọn lé lórí. Naomi náà ti wà ní category yẹn báyìí.
Ó ṣeé ṣe ká tún bá olólùfẹ́ wa ní ìdàkejì yẹn, Àbẹ̀bí tó ń sọ̀rọ̀, ká tún ránṣẹ́ díẹ̀ sílẹ̀ ní. Torí mo mọ̀ pé ó ti ń retí ètò yìí.
Mò ń gbọ́ yín o.
Kò síbẹ̀ jí lẹ́ni o, bí kò ṣe wípé nípa interview tí bàbá wa Ọ̀nìrìṣà ṣe. Kábíyèsí, mo wólẹ̀ forí adé o.
Kábíyèsí, ṣé tá kábíyèsí ṣe interview? Ìyẹlẹ́kìtì, have been telling you several times, whenever you are coming out, try to take your drugs. Ẹ máa try láti máa lògùn yín kẹ́ tó bọ́ta wá ṣe show. Ṣé interview ní kábíyèsí ṣe?
Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀.
Ẹ má máa jẹ́ kí àwọn ọmọ kékeré máa datọ́ sí yín lára. Ẹ ń fi àgbà yín, ẹ fi ń wọ́lẹ̀ lórí ọmọ ọlọ́mọ. Ẹ ń fi ara yín máa ṣẹ̀sín torí ọmọ. Ẹ mọ̀ pé ẹ̀sín lẹ̀ ń ṣe. The fact pé mò ń sọ̀rọ̀ gún yín, mò ń sọ̀rọ̀ gbá yín, ẹ̀sín lẹ̀ ń ṣe.
Wá àṣẹ á pẹ́ lọ́wọ́ o, àṣẹ á pẹ́ lẹ́nu.
Ìyẹn tiẹ̀ ti sọ.
Bàbá ṣe lóòótọ́ ní ọ̀sán bíi mélòó kan sẹ́yìn ni a rí pé olórí Naomi ní ọjọ́ ìbí rẹ̀, ó lọ fún interview ní ọ̀dọ̀ àwọn Punch àbí. Nínú interview yẹn, ó dàbí pé ó sọ àwọn ọ̀rọ̀ kan tó dàbí pé ó jọra láti dáadáa sí ọ̀dọ̀ kábíyèsí wípé òun ò padà sí pálàsì pẹ̀lú àwọn ìyàwó mẹ́fà, pé ẹni tó bá máa lọ sí ibẹ̀ yẹn pé ó máa jẹ́ ẹni tó ní ìfọ́ tó lágbára. Ìtumọ̀ ọ̀rọ̀ yẹn ni wípé ó sọ ní èdè òyìnbó pé ó máa strong enough. So ìtumọ̀ ọ̀rọ̀ yẹn ni wípé ó jẹ́ ọmọdé, báwo ló ṣe fẹ́ cope pẹ̀lú àwọn àgbàlagbà yẹn? Ìdí tó fi sọ àwọn ọ̀rọ̀ yẹn nìyẹn. Àmọ́ báyìí o, a sì ń retí àwọn tó sọ wípé wọ́n fẹ́ wá react sí fídíò yẹn o. Àmọ́ kò kan èmi nísèmi o, torí èmi bí mo ṣe wà
Mo ti react sí fídíò yẹn, mi lè rí ìfàsì, mo ti react sí Elékìtì.
yìí, mo tẹ̀ ráì gbogbo ìwọ̀n yẹn mọ́. Mo ti ṣe nǹkan tí mo tí mo fẹ́ ṣe.
Lẹ́yìn tẹ́ ń ka comment section kiri up and down, ẹ̀ ráyè, ẹ̀yin tẹ́ ẹ̀ níṣẹ́ lọ́wọ́.
So mo dẹ̀ ti kúrò lórí ẹ̀. Àmọ́ ẹ̀yin tèmi, bẹ́ẹ̀ ṣe rí mi yìí, ẹ má rí mi bí aláṣejù.
Aláṣejù ní, aláṣejù níyìn tẹ́ ẹ̀ dẹ̀ máa ṣe máa ṣe jù tẹ́ máa tẹ́, torí àṣejù yín náà òun lẹ ṣe ń tẹ́ báyìí. Òun ló ṣe máa jẹ́ pé irú èmi báyìí tẹ́ ẹ tó bí mi lọ́mọ láti máa wá ọ̀rọ̀ gbá yín lórí, torí àṣejù yín tẹ́ ẹ ṣe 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 ẹ tẹ́lẹ̀ lórí. Ọmọ tó tẹ́ bínú ara yín gan ò gbé yín tẹ́, kò fi yín ṣẹ̀sín, kò fọ̀rọ̀ ẹ̀ fi yín ṣẹ̀sín. Aláṣejù ni yín, òun ló ti jẹ́ pé ẹ ṣe tẹ́ wá ń tẹ̀lé lórí báyìí.
Má rí mi bí èèyàn burúkú.
Ṣéèyàn burúkú kọ́ ni yín ni? Èèyàn burúkú ni yín, torí pé ẹ̀ kí ń kàn sígbà pé kábíyèsí fúnra wọn, ọmọ èèyàn kan náà ni, èèyàn kan ló bí i, tóun náà dẹ̀ ní ẹlẹ́dàá tiẹ̀, tóun náà bá ẹlẹ́dàá tiẹ̀ wá sáyé. Èèyàn kan ló bí i, ọmọ òkú ọ̀run ni. Ẹ má gbàgbé pé ọmọ òkú ọ̀run ni kábíyèsí. Obìnrin ẹgbẹ́ yín dẹ̀ ló bí i. Tàbí ṣé wọ́n sọ fún yín pé àwọn ọkùnrin gan ò kí wọn ò kí ń jẹ̀yà nínú ìgbéyàwó ni? Some men suffer more than women, but you will not see man come out to talk. You running out to talk does not mean you are the saint. Ẹni tó gbọ́rọ̀ ẹ̀ wá, ó lè jẹ́ pé yẹn gangan gangan ló jàre, tó pé ìwọ ló jẹ̀bi, bọ̀ nítorí pé ìwọ ló kọ́ta rí gbọ́rọ̀ tábàdẹ̀ ti gbọ́rọ̀ obìnrin, a kì í fẹ́ máa wo ti side ọkùnrin rárá rárá. A lè ti mọ̀ pé ọkùnrin ò ní jáde láti wá sọ̀rọ̀ pé irọ́ ni, ó parọ́ mọ́ mi báyìí ni o. You will not see man do that.
Ọ̀rọ̀ ọmọ là ń ṣe o. Ẹnìkan sọ̀rọ̀, ó ní pé ọmọ mi, pé mi ò pé ọmọ ọlọ́mọ ni mò ń ṣe gbogbo eléyìí fún. Bẹ́ẹ̀ ni, ìdí náà ni wípé mo fẹ́ kí ti ọmọ ti tèmi kó dára. Gbogbo wa pátápátá tá a dẹ̀ ń sọ̀rọ̀ lórí ètò, èmi nìkan náà ń rí lóòótọ́, a rí àwọn tó kù. Ọ̀pọ̀lọpọ̀ gan ló ń comment tó wá ń bú mi, tó yẹ pé orúkọ olórúkọ òun náà ń lò. Àmọ́ kò sí gbogbo àwọn tó máa wá sí orí ètò mi láti comment.
Ẹ má bínú, mo ń fast forward torí ẹjọ́ ẹ̀ pọ̀, ẹjọ́ Ẹlẹ́kìtì pọ̀, so mo ń fast forward.
Ìyá lọ́yà Ìyá ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú wọn. Àwọn ọmọ àwọn ìyá èèyàn gidigidigidigidi ni wọ́n. Princess wọ́n wà lára wa o. Sọ̀rọ̀ rárá o, gbogbo àwọn tó jẹ́ olólùfẹ́ Naomi lẹ́ni lóòótọ́, wọ́n ní wípé òun là á jà fún. Wọ́n dẹ̀ ní wípé àlọ́ àmójúkúrò, ó sọ̀rọ̀ àmójúkúrò. Ìdí tá a fi ń gbé ìjà olórí Naomi, tá a fẹ́ kí tọmọ wá dára, ká àdẹ̀ fẹ́ kọ́mọ lọ́mọ kó máa ronú.
Ta ló ń fìyà jẹ Naomi tẹ́ ń gbìjà ẹ̀? Ṣé Naomi sọ fún yín pé èèyàn kan fìyà jẹ òun, àbí ṣó sọ fún yín pé Ọlọ́run tóun ké pé kò lè gbìjà òun, tó ṣe jẹ́ pé ẹ̀yin ni ẹ fi ọmọ tiyín, ìdílé tiyín, ẹ fi ìṣòro tó bá yín àtọmọ yín lẹ̀, tẹ wá ń jáde pé ń gbìjà ẹni tí ò rán yín iṣẹ́, tí ò sọ pé òun bá yẹn kan jà, tó tẹ́ ẹ sọ wípé èèyàn Ọlọ́run ní? Ṣé Ọlọ́run tó ń ké pé ò lè gbìjà fún, ẹ̀yin ẹlẹ́ran ara ni ẹ fẹ́ máa gbìjà fún?
Òun ni wípé a rí wípé wọ́n yàn án jẹ ni. A mọ̀ wípé bó ṣe lọ sí orí Facebook pé.
Tó ń bá yàn jẹ, tẹ bá ní evidence, ẹ lè gbé wọn lọ court, àbí wàhálà wà ń bẹ̀ ni? Take them to court. Tó ń bá yàn jẹ, tó bá lẹ́ni tó yan Naomi jẹ, gbé lọ ilé ẹjọ́. Tó bá jẹ́ kábíyèsí ló yàn jẹ, tẹ́ ẹ ní evidence, ẹ gbé lọ ilé ẹjọ́. We are in the 21st century. Ọba tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, ọba kan kò lè jẹ́ kó ní ẹ lọ bẹ́ orí yẹn wá. Ayé ìgbà kan ni gbogbo yẹn. Ayé ìsìn, ọba tó bá dánrú ẹ̀wọ̀ láyé ìsìn á sun ẹ̀wọ̀n dáràn, á sun ẹ̀wọ̀n. So tó bá jẹ́ pé bóyá àwọn ìyàwó kábíyèsí ni wọ́n yan Naomi jẹ, tó bá ní evidence, kó gbé wọn lọ ilé ẹjọ́, àbí kó ṣe kí ni, kó fi gbogbo ẹ̀ sílẹ̀ fún Ọlọ́run tó ń ké pè, kó ṣèdájọ́.
Orí Instagram tó sọ̀rọ̀ lọ́jọ́ yẹn.
Tàbí kó fi àdàbí ṣe ìdájọ́.
Sọ wípé ó dáa ṣe, àmọ́ mo sọ wípé ní ojú ti tèmi pé.
I'm going to play Mr. Shola Omoeko tomorrow, so join me so that we can listen to it together.
Ẹ̀ṣẹ̀.
I was supposed to play it to this podcast, but because of the Olori Sekinat own that just came out, so I think I quickly needed to do that podcast. Then tomorrow is for Shola, Mr. Shola Omoeko.
Kan kì í dédé ṣe o. Ọmọ olórí kò lè dédé lọ ṣe nǹkan tó ṣe yẹn, àmọ́ ìyẹn kọ́ la wá fún lèní, ká kúrò lórí ibẹ̀.
Kò lè déédéé lọ ṣe nǹkan tó ṣe yẹn.
Ṣé rí ẹ̀yin tèmi, kábíyèsí Ọ̀nìrìṣà, wọ́n ṣe launching book, wọ́n launch book. Wọ́n ṣe launch book yẹn, mo rí yín ò sípò mi, ẹ káàbọ̀ sórí ètò ẹ̀kọ́. Ẹ onítèmi, ẹ káàbọ̀ sórí ètò. Bàbá o, wọ́n ṣe launching of book o. Launch náà ní wọ́n ní kí bàbá lọ ṣe o, torí pé bàbá fẹ́ dá olórí Naomi lóhùn padà. Àwọn náà lérò wípé olórí Naomi ṣe interview tó fi ṣèdí wọn.
Interview tí Naomi ṣe, kò síbi kankan tí ó ti shade kábíyèsí. There is nowhere in that interview that she shaded kábíyèsí. None, nowhere. Kò síbi kankan tó ti shade kábíyèsí. Wọn ò tiẹ̀ béèrè ọ̀rọ̀ ọkọ ẹ̀ gan débi kó fẹ́ shade kábíyèsí. She did not shade kábíyèsí anywhere in that her interview. I don't understand tó ṣe pé àwọn tó wà delusional gan ni wọ́n jẹ́, wọ́n ń pera àwọn ní blogger Naomi. Confused set of people.
Bàbá dẹ̀ ti mọ àwọn ìgbésẹ̀ tó ti gbé ní abẹ́lẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ yẹn pẹ̀lú olórí Naomi o, ṣùgbọ́n kò tí ì tẹ́ wọn lọ́rùn.
Ìgbésẹ̀ wo ni wọ́n gbé lẹ́yìn ọ̀rọ̀ wo? Lẹ́yìn ṣé lẹ́yìn interview tó ṣe lọ́n gbé ìgbésẹ̀, àbí lẹ́yìn ọ̀rọ̀ wo?
Wọ́n wá lọ, kò ń ṣe ìgbésẹ̀ burúkú o lọ́ gbé omi sọ pé wọ́n gbé ìgbésẹ̀ burúkú o.
Ẹ jẹ̀bi.
Ṣó ti yé eyín? Ẹ̀yìn ìgbà yẹn, wọ́n tún padà wá lọ ṣe nǹkan míì. Wọ́n ẹ wá ń sọ ọ̀rọ̀ ilé yín síta lọ síbi tán ti ṣe launch, tán ti launch ìwé, tán ti fi ṣe ìfilọ́lẹ̀ ìwé. Kábíyèsí, ẹ wá kúrò ló.
Àwọn ni wọ́n, kábíyèsí ni wọ́n ń fi ìlọsíwájú Oòduà ló ń fi ìlọsíwájú ìwé sílẹ̀. Kò kí ń ṣe pé function tó ń invite kábíyèsí, no. Àwọn ni wọ́n ní ìwé Oòduà ni wọ́n launch. It is not as if it is a function that he was invited to give a speech. No.
But because of your hatred, because pé ti ya àgbà abiagba tó jẹ́ pé agbẹ́jọ́ ẹnìkan dá tẹ́ kí n investigate the other side, òun gan lẹ̀ ṣe mọ̀ wípé òun ṣe function tó ń invite bàbá wá ṣe wá give a speech àbí wọ́n launch book. It is Oòduà gangan ni wọ́n launch ìwé àwọn gangan ni.
Lórí nǹkan tẹ́ ẹ lọ ṣe, ẹ wá sọ ọ̀rọ̀ ilé yín síta, ẹ tún wá sọ síta, ẹ tún wá dà á sára ọmọ ẹ ọ ọ ọ ọ ẹ ṣẹ́ẹ̀kì olórí yín ni ẹ pé wọ́n tún wá dà á sára olórí Naomi, ìyá ọmọkùnrin kan ṣoṣo tí a sì mọ̀ pé ẹbí lè ní.
Abuké. Ẹ̀wẹ̀ tẹ́yìn ṣẹ̀ṣẹ̀ tẹ́yìn mọ̀ anyway, tẹ́yìn mọ̀ àbí tí bàbá present fún yín kán tó present Adéwámiwá náà, ẹ̀kú mọ̀. Gbogbo yín rò pé ọ̀nà Adéọlá nìkan ló bí, kò ní ṣe Adéọlá nìkan bàbá bímọ. Àtàdé ní káwọn òǹṣọmọ àkọ́kọ́ ọkùnrin tí kábíyèsí bí, òun lọ́mọ àkọ́kọ́ ọkùnrin tí wọ́n bí lórí ìtẹ́ bọ̀, kò kí ń ṣòun gangan ni àkọ́bí ọkùnrin tó jẹ́ fún bàbá. Go and get that into your skull.
Ẹ máa dirún tá a dìgbà, tá a dàgbà, tá a dògbó, tá a dé orí ipò bàbá ẹ̀.
Kò lè dé ipò bàbá ẹ̀. Tadé ní káwo ò lè dórí ipò bàbá ẹ̀. Tadé ní káwo ò lè jọba nílé Ifẹ̀. Bóyá ilé tiyín ló ti fẹ́ jọba o, ó lè jẹ́ ó possible kan kí ẹ fi jẹ Ògọ̀gà níkẹrẹ́ Èkìtì o, bọ̀ pé nílé Ifẹ̀ tiwa ẹ̀, Ilé Ifẹ̀ tiwa ẹ̀, wàláì kò lè jẹ́. Mi ò ṣépè fún o, wàláì kò lè jẹ́. Kò ń ṣépè o. This is not me cursing him o or cursing Tade o. I don't really like want to talk about it, but pé ó máa dórí pé bàbá yẹn, ẹ tutọ́ ẹ̀ dànù.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń gbàdúrà nìyẹn, ó máa tó bàbá ẹ̀, á dẹ̀ ju bàbá ẹ̀ lọ. Ẹ wá sọ̀rọ̀ ilé yín. Ṣé ẹ mọ̀ wípé olórí Naomi kò kàwé nígbà tẹ́ fẹ́ ni? Ẹ wá máa sọ̀rọ̀ wípé gbogbo àwọn olórí yín, wọ́n kàwé ní physiology ni wọ́n, bachelor kìíní kan ni wọ́n.
Ìyẹn ló ka yín lára.
Accountant ni wọ́n, kìíní kan ni wọ́n, fashion designer ni wọ́n, fashion designer. Kábíyèsí, kò yẹ kẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn o, ọmọlajẹ́ sí yín o.
Kí ló dé tí kábíyèsí lè sọ̀rọ̀ yẹn? Ẹ̀yin lẹ fẹ́ máa kọ́ kábíyèsí ní ọ̀rọ̀ tó yẹ kó sọ àbí ọ̀rọ̀ tí ò yẹ kó sọ? Báwo ni tiyín ṣe jẹ́? Ọkọ tó gbé yín sílé Yẹlédè Èkìtì, ṣé ẹ̀yin lẹ máa ń command ẹ̀ pé nǹkan tó yẹ kó sọ lélẹ̀ àbí nǹkan tí kò yẹ kó sọ lélẹ̀? Kí ló fún yín ní gut pé ẹ fẹ́ máa sọ fún kábíyèsí what he should say or what he shouldn't say? Who are you, by the way, Yẹlẹ́kìtì? Who are you? Báwo ni tiyín ṣe jẹ́? Ta ni yín? Ibo lẹ já mọ́? Báwo ni tiyín ṣe jẹ́ nílé Ifẹ̀ tó jẹ́ pé ẹ̀yin ọgọ̀gà ìlú yín, ṣé ẹ̀yin lè lọ máa pàṣẹ fún pé nǹkan báyìí ni kẹ́ sọ àbí nǹkan báyìí ni kẹ́ má sọ?
Torí pé ó ṣeéṣe kẹ́ kí n jù yín lọ lọ́jọ́ orí, ṣùgbọ́n ọmọ ni mo sì jẹ́ sí yín. Gbogbo wa pátápátá, ọmọ la jẹ́ sí yín. Kò yẹ kẹ́ ẹ tún bọ́ síta. Ẹ ti sọ ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan rí. Tẹ́ ẹ ti sọ lẹ́ẹ̀kan rí, ẹ tún padà tún wá sọ síta. Mo mọ̀ pé ẹ ṣì ń bọ̀ lẹ́ẹ̀kan láti wá sọ síta. Kí ló dé?
Kí ló ń sọ?
Kí ló dé? Kí la fẹ́ ṣe? Kí ló kàn wá pẹ̀lú àwọn tó kàwé? Àwọn bó ṣe ń kàwé nílùú òyìnbó.
Tó bá tí kò bá kàn yín bọ́n ṣe ń kàwé, problem ayé yín nìyẹn. Yẹlédè Èkìtì, kábíyèsí wọ́n kí àwọn ìyàwó wọn. He is proud of them. So because he praised his wife, ó wá ń ka yín, ó wá ń jó yín lára, ó wá ń ta yín, ó ń jó yín lára pé kábíyèsí ń yin àwọn ìyàwó wọn. Wọ́n yìn wọ́n, yìn wọ́n, yìn wọ́n pẹ̀lú qualifications wọn. Ó wá ń dùn yín, ó wá fún yín ní sleepless night. Àwọn people yìí wà bitter o. Ẹ wà very very bitter, bitter. Ẹ fẹ́ ìfọ̀kànbalẹ̀, ẹ fẹ́ happiness, ẹ gbèrò happiness kábíyèsí. Ẹ expect pé kí kábíyèsí wà miserable bẹ́yìn àti Naomi ṣe miserable báyìí, torí it is only a miserable person that will have headache over a husband appreciating his wives. It is only a miserable person that will have an headache over it. It is only a miserable person that will say what you are saying.
Ó nà ó. Àìmọye àwọn tó kàwé lẹ́ni, ẹ̀yin tèmi, àìmọye àwọn tó kàwé lẹ́ni Tí wọn ò lè sọ̀rọ̀, wọn ò lè sọ òyìnbó kó wà fluently bíi ti olórí Naomi. Gbogbo àwọn tó dẹ̀ ń gbé sókè tán ni wọ́n tí bàbá sọ pé wọ́n kàwé yìí, ṣèbí àríwọn náà bọ́ ṣe ń sọ̀rọ̀. Àwọn executive officer, ẹ̀kọ́ executive wọ̀nyẹn báyìí, executive officer wọ̀nyẹn, àríwọn bọ́ ṣe ń sọ̀rọ̀ náà náà.
Tó bá wù wọ́n kán máa sọ̀rọ̀, in fact, tó bá wù wọ́n kán máa ká ló lọ sọ̀rọ̀ Yẹlẹ́rìkìtì, kò sí nǹkan tó kàn yín. Tó bá wù wọ́n kán máa ká ló lọ sọ̀rọ̀, kò sí nǹkan tí ó kan ẹ̀yin níbẹ̀. Bóbìnrin ṣe ń sọ̀rọ̀ kọ́ ni ọkùnrin wò láti gbé e sílé. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ó yẹ kẹ́ ti fún Naomi lábúrò yín fẹ́ láti jọjọ́ yìí. Very soon ó máa lé ńlẹ̀. Tó bá jẹ́ pé nǹkan tọkùnrin wò nìyẹn tó fi ń gbóbìnrin sílé, ṣe bó lẹ́wà, ó lè sọ̀rọ̀, ó ṣe gbá, ó ṣàgbọ̀n, ó yẹ ká ti rọ́kùnrin tá ti gbé tán láti jọjọ́ yìí nà.
Bó ṣe ń sọ̀rọ̀ náà kò yàtọ̀ sí ti tèmi. Bẹ́ẹ̀ ni bá ṣe ń sọ òyìnbó nìkankan náà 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 ṣe ń sọ. Àríwọn náà bó ṣe ń sọ̀rọ̀, àrí bó ṣe ń jáde, bó ṣe ń focus, bó ṣe ń ṣe tàbí bó ṣe ń sọ̀rọ̀ lóríṣiríṣi. Kábíyèsí, ọmọ níyìn àtó bá yín wí, àmọ́ bàbá, ẹ lọ jáwọ́ nínú gbogbo ọ̀rọ̀ yìí o.
Gbogbo ọ̀rọ̀ wo?
Kò sí kan tó kàn wá bẹ̀, kò sí kan tá a fẹ́ fi ṣe.
Wàhálà tí kò bá kún ẹ̀yin, kò yẹ kẹ́ ẹ mẹ́nu bà á, torí bàbá ò dárúkọ pé ìyá elédè Èkìtì o, àwọn ìyàwó mi wọ́n ká ilé, wọ́n ká ilé yìí o. Ìgbà yẹn lè wá bọ́ta pé kò sí nǹkan tó kàn wá, but wọn ò dárúkọ yín sọ̀rọ̀ tó ń sọ. Kí ló dé tó ṣe ka yín lára? Kí ló dé tó ṣe ka? Bàbá sọ wípé ìsìn ni àwọn ní ìfọ̀kànbalẹ̀ lórí ìtẹ́ àwọn. Ìsìn náà ní ìfọ̀kànbalẹ̀, ní ìfọ̀kànbalẹ̀, ní àlàáfíà ló dé bá bàbá látàrí gbogbo àwọn ìyàwó wọn tí wọ́n fẹ́ wọlé. During the time he was married to Naomi, he was miserable all through, frustrated. But you will not see him come out to talk because he's a man and he's a king. You hear one side of Naomi, you run along with it without hearing from the other party. Èèyàn ṣáà ń dára ìfẹ́. Torí pé kábíyèsí wá praise àwọn ìyàwó wọn, ẹ wá bọ́ síbí, ẹ wá ń sunkún. Ẹ̀yin àti Naomi wá ń ké, ẹ wá omi, ẹ wá bẹ̀rẹ̀ sí ní sunkún sápẹ̀rẹ̀.
Àwa là ń wò yín, àwa lẹ̀ ń sọ fún. Gbogbo àwa tá ẹ̀dẹ̀ ń sọ fún yẹn, 80% wa tolórí Naomi là ń ṣe.
Ẹ̀yin kọ́ ni wọ́n ń bá wí, ìyẹn Elédè Èkìtì, wàhálà, ẹ̀yin kọ́ ni wọ́n ń bá wí. Kábíyèsí speaking to the whole wide world, not Ìkẹrẹ Èkìtì people. Ṣé ti gbọ́? He's speaking to the whole wide world. Tẹ ó yẹ kẹ́ sọ pé ẹ̀yin o níkẹrẹ Èkìtì o, lọ́dọ̀ Ògógà o, 80% yín ò wà interested yìí o. And àdáàdá yín lòun pé tí wọ́n bàbá address yín, ẹ̀yin kọ́ ni wọ́n address. Ọ̀rọ̀ tí wọ́n sọ wasn't addressed to you people. So you giving a reply to it shows that you are miserable, because he never mentioned your name, nor did he direct his speech to you.
Kẹ̀kẹ́ ti sọ fún yín, kò sẹ́nì kankan tó fẹ́ bá yín mọ̀ wípé àwọn olórí kan ṣe kíní kan kìnì kan.
Ẹ máa ní kò sí ẹ̀yin ò fẹ́ bá yín, ẹ̀yin ò fẹ́ bá wọn mọ̀ pé àwọn ìyàwó wọn kàwé àbí wò kàwé. Àwa táwa fẹ́ mọ̀, àwa fẹ́ mọ̀. Àwọn tó bá jẹ́ tiwọn tó bá fẹ́ mọ̀ náà fẹ́ mọ̀. Speak for yourself, don't speak for the public. You are one in a billions people. You cannot speak for billions of people. You can only speak for yourself.
Kí ló kan àwa níbẹ̀?
Wọ́n ní ẹ ní kí ló kan ẹ̀yin?
Torí àwa tá a wà níta, àwa tá
Ẹ̀yin lẹ máa sọ pé kí ló kan ẹ̀yin níbẹ̀. Kò dẹ̀ kan yín, torí pé ẹni tó sọ̀rọ̀ ò direct ọ̀rọ̀ sí yín, kò dárúkọ yín bẹ̀, ẹ̀ tí exist gan.
Lórí social media tó social media, àwa náà lẹ́ ń sọ fún. Kí ló kàn wá? Kí ló ní ṣe ọ̀rọ̀ ilé yín? Ọ̀rọ̀ tó jẹ́ wípé àwọn ọmọ ilé yìí lè máa sọ nírú nǹkan tó ṣẹlẹ̀ yìí kó ṣẹlẹ̀ sí wọn, kó máa sọ́kọ́ gbẹ́jọ́ lọ sí ọ̀dọ̀ bàbá. Bàbá, báwo lẹ ṣe fẹ́ dájọ́ fún wọn?
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tán fẹ́ gbẹ́jọ́ lọ sọ́dọ̀ bàbá? Kí ni bàbá ṣe?
Báwo lẹ ṣe fẹ́ dájọ́ fún wọn?
Nítorí pé èèyàn praise àwọn ìyàwó ẹ̀. Not only is he acknowledged his families, his brothers, people that stood by him, that has been staying, standing by him in his rulership, and his olori. He thanked all of them, praised them, gave all of them accolade. But That exactly is an headache for these people. Ẹ fẹ́ kí bàbá kó máa praise àwọn ìyàwó, kó wà proud of them. Miserable set of people. Ah.
Mo ní orí ọ̀rọ̀ yẹn, mi ní ọ̀rọ̀ púpọ̀ láti sọ ò, torí mo ti rí oríṣiríṣi lórí social media. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ bíi tèmi kọ̀ọ̀kan náà wọ́n ti sọ̀rọ̀. Àwọn tó dẹ̀, àwọn commenters, àwọn tó dẹ̀ máa ń bá wa ṣe alásọyé lórí ètò lóríṣiríṣi náà ni mo ti rí bọ́n ṣe sọ̀rọ̀. Kí ni mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ? Mo sì kan tí mo fẹ́ sọ. Mo kàn rí wípé kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó máa rí bẹ́ẹ̀ lọ.
Kò yẹ kó rí báwo?
Bàbá ẹ ti move on. Olórí náà ti lóun ò padà, ó dẹ̀ ti move on. Àwa náà tá a sọ wípé à ń rí yín, bá a ṣe ń rí yín, bá a ṣe ń rí olórí, pé ẹ̀yin méjèèjì wọ́n fìtì ara wọn, wọ́n má ṣe ara wọn, inú wa ń dùn bá a ṣe ń rí yín ní ìgbà yẹn. Òun là fi láàmójú kúrò tó jẹ́ wípé a fẹ́ ká máa rí yín bẹ́ẹ̀ ni. Ìgbà tí ọ̀dẹ̀ ti rí bẹ́ẹ̀, kò sí nǹkan tá a máa ṣe bí kò ṣe pé ká máa gbàdúrà sí ẹ̀yin méjèèjì, kẹ́ ẹ pẹ́ láyé, káwa náà pẹ́ láyé, kójú wa kó má rí bi.
Àti ẹ̀ ní ìdádúrà yẹn, gbàdúrà fọmọ yín nìkan, àní ìdádúrà yín.
Àmọ́ bàbá, ọ̀rọ̀ yìí, ẹ má máa sọ mọ́.
Ẹ lọ, tó bá ti sọ Ìyẹlẹ́kìtì, kẹ́ ẹ mẹ́gbàá kẹ́ lọ nà. Tó bá tútù sọ Ìyẹlẹ́dìkìtì, tó bá jẹ́ pé ọmọ ọkọ ni yín o, kẹ́ ẹ mú ẹgba. Tó bá jẹ́ pé dọ́tán bí yín, orúkọ tán sọ yín lẹ̀ ń jẹ́, ìyá àti bàbá yín ló bí yín, Ìyẹlẹ́dẹ̀kìtì. Mò ń sọ, mo tún tún sọ. You cannot come here and be insulting my father. Kẹ́ ẹ mú ẹgba, kẹ́ ẹ lọ nà án. Ẹ mú ẹgba, kẹ́ ẹ lọ discipline ẹ. Tó bá tutù sọ, tó bá jẹ́ pé ọmọ ọkọ ni yín o, Ìyẹlẹ́dẹ̀kìtì, tí bàbá bá tutù sọ, ẹ mú ẹgba, kẹ́ lọ nà án. Àìmá lọ nà yín, ẹ̀ ń ṣọmọ ọkọ. Tó bá ka yín lára, tó bá tutù sọ, ẹ mú ẹgba, kẹ́ lọ nà án.
Ẹ má máa sọ mọ́. Ẹ má jẹ́ káwa ọmọ yín, ẹ má yẹ ká sọ̀rọ̀. Ẹ jọ̀wọ́ bàbá, ẹ má jẹ́ ká máa sọ̀rọ̀.
Kí lọ̀rọ̀ yín? Ṣe rò pé bàbá rí tọ̀rọ̀ yín rò ni? Ẹyẹ ìbákà ni ẹ máa kékú ni, ẹ kàn wọ́n máa ké ni. Ẹyẹ ìbákà máa ń kékú ni, ẹ máa kékú, ẹ máa kékú ni, ẹ kàn máa pariwo ni.
Máa sọ̀rọ̀ yìí mọ́. Kí ló dé? Kò dáa bẹ́ẹ̀, ẹ má máa sọ mọ́.
Adé ni. Kó má máa praise ìyàwó ẹ̀, kó má máa wà proud of qualifications àwọn ìyàwó ẹ̀, kó má proud of the qualification of his wife, kó má máa praise àwọn ìyàwó ẹ̀ mọ́ in public just because kó ba lè, because of you people happiness. Ah, ó yẹ kí wọ́n try kí wọ́n yí ọpọlọ àwọn èèyàn kan wò.
Olórí Naomi nísìnyí, láìpẹ́ láì jìnnà, òun náà á gba doctorate, á gbà á já, òun náà á jáde, á máa fi yanga.
Wàhálà tí ẹ nìyẹn, kò sígbà tí yín ò lè kàwé, kò ní meaning. It is totally meaningless. Was Bill Gates even educated? Dangote ṣó wà educated ni? Look at him today. So it's totally not, it has no meaning. Exactly how that is making you people want to jump into the lagoon now. I don't understand the miserable that you people fall into just because Kabiyesi praised and acknowledged his wife, gave them accolades, appreciate them for taking good care of him, for giving him peace, peace that he has not experienced for a long time. Look at the way Kabiyesi is now compared to when he was married to Naomi. Go and do the compare now. He was frustrated all through the 3 years he married Naomi. That man was frustrated. One single happiness like this, Naomi did not give him. Ṣe fẹ́ gbọ́rọ̀ ni? Ọ̀rọ̀ ọ̀rọ̀ kúkú lọmọ ilé tí ń jẹ. Bí àṣà gbé iró, ọ̀rọ̀ lọmọ ilé tí ń jẹ.
Kò sí nǹkankan, ọmọ kékeré sì ni náà. Báwo lọ́kàn sí ẹ ṣe máa fún ọmọ kékeré wé àwọn ìyá 60 àwọn?
Ṣé kábíyèsí ń fi Naomi wéyàn wọn wéyàn kan ni? Ṣé kábíyèsí dárúkọ Naomi nínú speech wọn? Ó ṣe wá guilty conscience ṣe fẹ́ pa yín tẹ́ fi pé ẹ̀yin ni Naomi ní kábíyèsí ń rí fast. You think kábíyèsí is as petty as you people are, as you and Naomi is? You think kábíyèsí is petty the way Gbenro, you and Gbenro is?
He's not a petty man. He has no time for all those ones.
Àwọn obìnrin wọ̀nyí gan, wọ́n ju ìyá olórí lọ.
Tó bá wù wọ́n kàn ju bàbá olórí lọ, kò kàn yín. Ìyá Èkìtì, tó bá wù wọ́n kí wọ́n ju bàbá tó tún bí kábíyèsí lọ, wàláì kò kàn, kò sí ibì kankan tó ti kàn yín, kò kàn yín.
Ẹ́ eléyìí tí ò ju ìyá olórí.
Ẹ̀yin kọ́ lẹ bí ká Adéyẹyè débi pé ẹ̀yin lẹ máa fọwọ́ lálẹ̀ fún ẹni tó yẹ kó fẹ́ àtẹni tí kò yẹ kó fẹ́. Ṣẹ́yìn lẹ bí ni? Ẹ̀yin lẹ ń bọ́ ẹ, ṣẹ́yìn lẹ ń bọ́ Adéyẹyè ni lẹ ṣe fi pẹ́ ní right láti máa dictate àwọn tó yẹ kó fẹ́ àtàwọn tí kò yẹ kó fẹ́? Báwo ni tiyín ṣe jẹ́? Ìgbà tẹ́yìn fẹ́ lọ́kọ tiyín, ṣé èèyàn kan ló ni ó dictate fún yín ni? Can you even dictate to your own child who or who your child shouldn't marry? What gave you the right or the audacity to be saying that, to be dictating for Kábíyèsí that he shouldn't have married this one or he should marry this one? Who are you?
Nínú wọn, ẹgbẹ́ ni wọ́n. Ọ̀rọ̀ yìí, mi ò lè, mi ì fẹ́ sọ̀rọ̀ torí ìgbà tó bá yá nísìnyí, wọ́n á ní mo drag kábíyèsí ni ò tó drag kábíyèsí.
Ẹ̀ ń drag nǹkan tẹ̀ ń ṣe yẹn, ń drag ẹ̀ ní now. Nǹkan tẹ̀ ń ṣe nísìnyí, ẹ̀ ń drag ẹ̀ ní nítorí ayọ̀ tẹ́ ẹ̀, nítorí happiness tẹ́ ẹ̀ ní tó jìnnà sí yín, òun lèyí tẹ́ ń ṣe yìí. Torí speech sí kábíyèsí, it was a brilliant speech. It was a brilliant speech that has nothing to do with Naomi. But because you people are miserable set of people, you came out now to start bringing Naomi name into a speech that Kábíyèsí gave that has nothing to do with Naomi. Always dragging and then nǹkan tó máa dùn mí pé ẹ claim pé ẹ nífẹ̀ẹ́ Naomi, ẹ nífẹ̀ẹ́. Ẹ̀yin gan lẹ ń bá tiẹ̀ gan jẹ́, ẹ̀yin gan lẹ fẹ́ kó ní ìlọsíwájú. Ẹ̀yin ẹ fẹ́ kí Naomi ní ìlọsíwájú rárá rárá. Ẹ ń bá ti Naomi jẹ́, ẹ fẹ́ kó ní ìlọsíwájú. Ẹ gbèrò gidi fún un because tí kò bá jẹ́ bẹ́ẹ̀ ni, you will not. Somebody gave a speech, you came out now, start doing show and start bringing Naomi name into it. For what purpose? Speech wey gbọ́n ti give tí everybody ti gbàgbé, you came out now and start bringing Naomi name into it.
Mi ò tó drag kábíyèsí, àmọ́ gẹ́gẹ́ bí olólùfẹ́ olórí Naomi, àwa náà ò lè gbà kó lórí Naomi kó jáde kó wá máa sọ̀rọ̀ tí ò ṣe kó tó kó máa sọ náà.
Ẹ lè gbà kó jáde kó máa sọ. Níjọ́ kìíní àná tó jáde tó shade kábíyèsí nígbà tí wọ́n fi arrest Gbénró, that she came out and drop a message indirectly shading kábíyèsí, mi ò rí ń kẹ́ bọ́tà kẹ́ bá wí. Àbígbà tó jáde tó tí ó wá fi ojú ọlá tó wá fi ìtẹ́ gbolẹ̀ pé òun divorce bàbá ẹ, jáde kẹ́ ẹ ever sọ pé nǹkan tó ṣe yìí ò dáa. Gbogbo nǹkan tí Naomi ṣe, òun ló dáa, but gbogbo ètí kábíyèsí bá ṣe, gbogbo ẹ̀ ni kò dáa lójú títí yín. Hypocrite! Ẹ lè pera yín lábíàmọ́. Ẹ ti gbàgbé pé ọmọ òkú ọ̀run gan ni kábíyèsí, kò sí ìyá ẹ̀ láyé. Ẹ ti gbàgbé pé òun gan ò jábọ́ látòrí sọ́mọ̀. Ìmọ̀ ara titi yín nìkan ni. Ẹ gbọ́ ẹjọ́ èèyàn kan, ẹ bẹ̀rẹ̀ sí ní run. Ẹ̀yin àgbà dẹ̀kẹ̀ lẹ máa ń pòwe pé agbẹ́jọ́ ẹnìkan dàgbà òṣìkà ni. Nǹkan tí Naomi bá ti sọ fún yín, òun nìkan lẹ gbàgbọ́. Ẹ ever ẹ hear from the opposite side. Àgbàlagbà máa ń yí ẹ méjèèjì ní kó tó fèsì. Tí ó bá ti rí the second bad ẹ gbọ́, kò ní rọra fèsì, torí tó bá fèsì, ó ti wà partial nìyẹn láàárín èèyàn méjì.
Tó wà ń bẹ̀ náà, gbogbo wọn náà pátápátá náà ni ò jẹ́ kó lórí iná náà dúró.
Wọ́n no, wọ́n so mú ni. Kí ló lórí wá lọ síbẹ̀ in the first place? Kí ló sọnù sí palace tó lọ ń fi ọba? Kí lè fẹ́? Kí ni prophetess, kí ni prophetess wá dé ilé ọba, wá dé ilé òrìṣà? Kí ló sọnù lọ́wọ́ ẹ̀ tó wá lọ palace pé wọn ọba lòun fẹ́fẹ́? Kò wá rọ́bà ìlú ẹ̀, kò rọ́bà Ògògà, kò rí Ògògà fẹ́, kò rọ́bà Àkúrẹ́ àbí ọba Oǹdó tí bàbá ẹ̀ tí wá, kò rí Ifẹ̀ lọ́hùn lọ́hùn tó jẹ́ pé olórí adé gbogbo tí gbogbo wa ti ṣẹ̀ wá, tó jí orírun wa.
Jẹ́ pé gbogbo irúnmọlẹ̀ ni wọ́n jọ ń gbénu palace. Ẹni tó pèrè ẹ̀ prophetess, ó wá jẹ́ bẹ̀ wá ní ó ti fẹ́ sọ pé òun fẹ́ lọ lọ́kọ. Ojú kòkòrò kan ló ń pe bẹ́ẹ̀, àbí nítorí pé ó nífẹ̀ẹ́ bàbá ni? Ṣé Naomi gan lè jáde pé òun love kábíyèsí? She doesn't.
Wà ní palace, tẹ́ ẹ fẹ́ nǹkan àbí méjì, bóyá bí irú yèyé omi àbí kí lórúkọ ẹ̀ tóbi, bóyá irú àwọn wọ̀nyẹn kẹ́ ẹ fẹ́ pẹ̀lú olórí Naomi, ìyẹn á ti dáa tó. Olórí Naomi á máa ṣe tiẹ̀, àmọ́ olórí Naomi lòun ò padà torí kò sí bó ṣe kò lágbára, kò ń sọ̀rọ̀.
Kábíyèsí gan ò gbà padà. Bàbá ò wà interested. Bọ́nà ògo fẹ́ padà gan, kábíyèsí ò wà interested. He has moved on.
Ọ̀tọ̀ ní ọ̀rọ̀ ẹ̀sìn o, ọ̀tọ̀ ní èèyàn bí èèyàn ṣe máa rìn, torí olórí kò lọ sí, kò gbé nílé ẹ̀, kò ní.
Wọn ò wà compatible. Kìrìsìtẹ́nì prophetess lélẹ̀, ilé oníṣègùn hánrán. Ibi tó ń gbé tó fẹ́ sí, ibi tó jẹ́ pé gbogbo irúnmọlẹ̀ 401 tí Ọ̀ọ̀ni jẹ́ one orí ẹ̀ ni wọ́n ń gbé. Kí ni prophetess wá débẹ̀? Ṣé ibo ni compatibility yẹn ti wá nínú méjèèjì yẹn? Kò rí small pastor ẹgbẹ́ ẹ̀ tí wọ́n jọ ń ṣe papọ̀, tí jẹ́ pé prospect wọn jọra wọn láti fẹ́. Ó wá jẹ́ oníṣègùn hánrán, ó wá jẹ́ ilé òrìṣà, ẹni tó ń bóríṣà sùn, tó ń bóríṣà jí, tó jẹ́ òrìṣà fúnra ẹ̀, òòṣà fúnra ẹ̀ tó ń bọ ní kábíyèsí jẹ́, ní Ọ̀ọ̀ni jẹ́, ló wá lọ fẹ́. Ẹ rí i pé wọn kò sí compatibility kankan níbẹ̀ yẹn rárá rárá. Tá a bá ní ká sọ, kẹ́ yọ sentiment kúrò. What is a prophetess doing marrying a traditional king? And not just any traditional king, a whole Onirisha that resides with 400 different orishas, irúnmọlẹ̀, in the same palace that he wants to marry the prophetess, that the prophetess will be staying.
Kò mọ bó ṣe kò jáde títí lọ mọ́ àwọn èèyàn, kò mọ bó ṣe lè ṣe nílé olórogún, kò dẹ̀ kì í ṣòun nìkan. Èmi tí mo wà ní ìwà nílé olórogún tó kò yé mi. Lóòótọ́ ìyá mi ti kú, bẹ̀t kí bàbá mi tó fẹ́ ìyàwó mìíràn.
So kò sí anybody tó lè kò lè ṣorogún, òun ló ṣe lọ. So wọn ò lè, òun fúnra rẹ̀ ló fọwọ́ ara ẹ̀ kó ẹrù ẹ̀ tó lọ, tó padà sọ́dọ̀ ìyá ẹ̀ láti lọ dálé mọ́ṣún. According to you pé kò mọ bọ́n ṣe ń ṣe orogún, so kò sẹ́ni tó lé e. Ìgbà tí kábíyèsí dẹ̀ marry ẹ̀, kò sí written agreement pé mi ò ní fẹ́ yàwó lé ẹ o. Kò sí written agreement pé ìwọ nìkan ni mo máa fẹ́ o. There is nothing like that. Kábíyèsí did not promise her that she will be the only olórí. He never promised her that.
Lẹ́yìn ìgbà tí bàbá mi kú ni, lẹ́yìn ìgbà tí, sọ́ni, bàbá mi ò tí kú o, ìyá mi ti kú, bàbá mi, bàbá ọmọ alálẹ̀ wà pẹ́ láyé o, ikú apá ọ̀ àrùn apá.
Òun praise bàbá títí ẹ, but bàbá oníbàbá, bàbá èèyàn kan ní Adéyẹyè jẹ́ lẹ́ ń sọ̀rọ̀ gbá lẹ́nu, lòun command ẹ̀kẹ́ kò gbọdọ̀ bọ́ta wá sọ nǹkan báyìí mọ́. Can you say that to your father? Àbí kábíyèsí is not somebody's father? He is my father. You are praising your own father, but you are literally saying nonsense to my own father, commanding my own father not to come out to say something again. Can you say that to your own father?
Ó wà gbélé ayé wà tó kò ṣe wà pẹ́pẹ́pẹ́. Ìyá mi ti kú o, ṣùgbọ́n bàbá mi kò sọ̀rọ̀ olórogún. Ìyàwó bàbá mi dẹ̀ bí ìyá fún wa náà.
Ẹni tí ó bá fẹ́ ṣe orogún kò yẹ kó lọ síbẹ̀ lọ fọkọ. Tí Naomi yóò bá fẹ́ ṣe orogún, kí ló wá débẹ̀? Kí ló accept láti fẹ́ ọba fún? Ilé olórogún ní palace. Ta ni kò mọ̀ pé ilé olórogún ní ilé palace? Tó bá wà naive, tó bá jẹ́ novice, ìyá tó bí lọ́mọ ṣàwà ń bẹ̀. Ọba ìlú yín, ìyàwó mélòó ló ní? Ọba Àkúrẹ́, ìyàwó mélòó ló ní? Ọba Oǹdó, ìyàwó mélòó ló ní? So kí là ń sọ?
Ẹ wò ó.
Ẹni tó bá fẹ́ ṣorogún, ẹni tí ò fẹ́ ṣorogún, ó wá kó ẹrù, ó wá jẹ́ ọba ló fẹ́ lọ fẹ́. Ṣé sẹ̀lẹ̀ kan ló ń tàn ni? O ò fẹ́ orogún, kí ló lọ ṣe? Kí ló lọ fẹ́ odidi ọba fún? O ò fẹ́ ṣorogún, lọ fẹ́ ọba. Orí ẹgbẹ́ ẹ̀ ńlẹ̀, o ò fẹ́, o ò lè ṣorogún bọ̀ tó wá lọ fẹ́ ọba. Ẹni tó bá fẹ́ ṣorogún kò ní délé ọba.
Wọ́n tún ṣe, wọ́n tún sọ̀rọ̀, wọ́n ní àwọn ọkàn wọn ò balẹ̀ bẹ́lẹ̀ rí. Àwọn kan wá ń yí, wọ́n wá ń tùsẹ̀, wọ́n wá ń yí wípé torí pé olórí Naomi tó ti kúrò ńbẹ̀ ló jẹ́ kí ọkàn bàbá balẹ̀. Kò ń ṣe bẹ́ẹ̀ rárá o. Nǹkan tí bàbá, nǹkan tí Ọ̀ọ̀nìrìṣà ń sọ kọ́ nìyẹn o.
Ìwọ ẹ̀yin lẹ máa translate nǹkan tó ń sọ. Ẹ̀yin lẹ máa translate nǹkan tó ṣe bẹ́ẹ̀ sọ pé ó ń ṣèdí Naomi ni. Ẹ̀yin lẹ máa translate ẹ̀. Nǹkan tó sọ yẹn gan bẹ́ẹ̀ ló ṣe rí. Ìsìnyí lọkàn wọn balẹ̀ lórí ìtẹ́ ni wọ́n ní ìfọkànbalẹ̀ nígbà tí Naomi ti lọ. He was frustrated during all those 3 years. He was never happy. Ìgbé kíyàwó èèyàn fún yàn happiness kò jọ. But he could not talk or lash out. Simply because he had marital issue. And it's not just him. Even him and his other siblings are the same thing. So he kept, ó gba oríṣiríṣi ẹ̀gbin mọ́ra. Go ẹ lọ wo bí kábíyèsí ṣe rí ńgbà yẹn, kẹ́ compare ìgbà bí wọ́n ṣe rí nìsín. Ẹ lọ compare. So tó bá sọ pé ìsìn lọ́kàn àwọn balẹ̀, nítòótọ́ ìsìn lọ́kàn wọn balẹ̀. Nígbà tó ń fẹ́ Naomi 3 years, ọkàn wọn ò balẹ̀ rárá rárá. He was frustrated in that 3 years. She frustrated him.
Mò ń bọ̀ wá, jẹ́ kí n ọ̀pọ̀ ló wá gbé sórí ìtẹ́ bó ṣe ń gbé wọn káàkiri nísìn. So àwọn eléyìí tí wọ́n fẹ́ yẹn tí wọ́n gbé sí ìtẹ́, wọ́n gbé sórí ìtẹ́ nítorí gbogbo nǹkan tí Ọ̀ọ̀nìrìṣà ń sọ ni wípé ọkàn ń ṣẹ̀ṣẹ̀ balẹ̀ báyìí, pé torí ìyàwó kan làwọn fẹ́ lórí ìtẹ́, làwọn fẹ́ gbé sórí ìtẹ́ làwọn. Kì í ṣe pé wọ́n fẹ́ sórí ìtẹ́, wọ́n gbé sórí ìtẹ́ nítorí gbogbo ìgbà yẹn náà, gbogbo àwọn obìnrin yìí ni bàbá làwọn ti ń fẹ́ wọn tẹ́lẹ̀. So ẹyọ kan ló wá gbé sórí ìtẹ́ bó ṣe ń gbé wọn káàkiri nísìn. So àwọn eléyìí tí wọ́n fẹ́ yẹn tí wọ́n gbé síta yìí, inú ń bí wọn.
Inú no inú Actually, inú ò bí wọn.
Wọ́n fa wàhálà.
Kò yé yín, inú ò bí wọn. Tínú bá bí wọn ni gbogbo wọn ti fi wọn lẹ̀ tipẹ́. Inú ò bí wọn. Gbogbo wọn ayaba ni gbogbo wọn. Inú ò bí wọn. But only one person can be the ceremonial. So Naomi was just a ceremonial wife, not the main main ìyàwó. It was just the ceremonial wife. That is just what she is. Because the function that an Olori is supposed to be functioning in an Ooni's palace, Naomi wasn't functioning those functions. So, and she was just a ceremonial wife. She wasn't a real Olori or a real Yeyeluwa. She wasn't. And that is because of the religion she practiced. So she wasn't a full Olori. She was just a ceremonial one. Ṣàgbẹ̀lójú yòyò.
A gbọ́ pé lára wọn náà ni wọ́n rán iṣẹ́ sí àwọn SMC ńgbà yẹn pé kọ́ máa bully olórí.
Ẹ lọ prove, ẹ prove ẹ. Ẹ lọ mú prove nǹkan tẹ́ sọ yẹn wá.
Gbogbo ẹ̀ náà ni wọ́n sọ fún wa láti inú palace yẹn.
Ẹ lọ mú prove nǹkan, ẹ lọ mú wá. Kò sí anybody tó ń sọ̀rọ̀ sí palace kẹ́ ẹ máa kẹ́ ẹ gbérọ́ yín sọ̀hún.
Bẹ́ẹ̀ ni, pé kọ́ máa bully olórí.
Ẹ lọ mú nǹkan tẹ́ ẹ sọ yẹn, ẹ lọ mú prove ẹ̀ jáde. Eléré Èkìtì, mo dare yín, I dare you. Mo rán yín níṣẹ́, mo rán yín padà sílé. Ẹ lọ mú prove nǹkan tẹ́ ẹ sọ yẹn wá.
Lára wọn náà nítorí pé wọn ò fẹ́ dúró sí ẹ̀yìn kámẹ́rà mọ́, wọ́n fẹ́, àwọn náà fẹ́ máa wà kọ́ máa rí wọn níbẹ̀. Ìyẹn ló fà á títí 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 olórí ẹ̀ tí Ashley tó fi jáde lọ́jọ́ yẹn, àwọn kan kó sí lẹ́yìn tó ní pé lọ gbéra ẹ̀ síta, eléyìí ti tó.
Kò ń ṣe nǹkan tó fà á nìyẹn pé àwọn náà fẹ́ bọ́ta. Kò sí nǹkan, kò ń ṣe nǹkan tó fà á nìyẹn. Ìtẹ́ ọba, ìtẹ́ Ọọ̀ni ò ń ṣe ìyàwó kan. Ìtẹ́ ọba Ọọ̀ni òkì, kò sí Ọọ̀ni tó jẹ lórí àpèrè tó ní ìyàwó kan, ìyàwó kan àti, there is none. So what Kábíyèsí was doing earlier, marrying just one, was a taboo in Ile-Ife, and he has been warned severally to make things right. So hence him marrying them in. Fẹ́ wọn gẹ́gẹ́ bọ́n ṣe ń fẹ́. Throne yóò ń ṣe throne ìyàwó kan. Àwọn irúnmọlẹ̀ gan ti ń bínú, wọ́n ti ń sọ̀rọ̀ torí èèwọ̀ ni Kí Ọọ̀ni ní ìyàwó kan lórí àpèrè, èèwọ̀ Ilé Ifẹ̀ ni. Ẹ lọ Ilé Ifẹ̀ kẹ́ lọ bèrè. Kábíyèsí said he thought he can influence the institution, but the institution is more powerful than him. It cannot be influenced. Wọ́n bá fi dídá bàbá, he preferred to be married to one at a time. He preferred that. But institution tí wọ́n wà yẹn, institution, that was more reason why his first wife that they were married for 13 years left him as soon as he was declared to be the king. Bukola went because ó mọ̀ wípé ó máa fẹ́ ìyàwó púpọ̀. Àwa fẹ́ ànígbà kó jẹ́ pé ìyàwó kan kò possible, èèwọ̀ ni lórí àpèrè kí Ọọ̀ni níyà, èèwọ̀ ni, èèwọ̀ Ilé Ifẹ̀ ni. Bukola knew pé ó máa fẹ́ ìyàwó lé òun torí ìfẹ́ ò ní gbà fún. Ìdí tó yẹ sọ pé òun ò ṣe mọ́ nìyẹn. Ìyẹn fúnra ẹ̀ ń brain mi ò lè ṣorogún. Mo mọ̀ pé ìyẹn mo tradition pé à ó lè fẹ́ ìyàwó kan, kò possible. Òun nìyẹn ṣe ní òun ò ṣe mọ́.
Àsìkò ti tó, òun náà ló bẹ̀rẹ̀ ẹ̀. Bó ṣe bẹ̀rẹ̀ ẹ̀ náà nìyẹn títí tí àwọn àǹtí Mariam.
Ẹ máa gbọ́ ẹjọ́ ibì kan, ẹ ní investigate, kẹ́ gbọ́ the other side, ẹ kọ́ jáde, ẹ máa pariwo, ẹ máa sunkún, ẹ máa rant.
Accountant, bóyá executive kìíní kan, torí mi tún fẹ́ sọ̀rọ̀ lẹ́nu báyìí tó tún sọ pé mo bú wọn o.
Ẹ ti bú eni lẹ ti ń bú wọn ni, ẹ máa bú wọn lọ nà. Tẹ bá bú wọn ní ṣe bí orúkọ Naomi lẹ fi ń bú wọn. Naomi gan á jẹ wotowoto, òun náà gbé ebú. Ṣe bẹ́ẹ̀ fẹ́ move on ni kẹ́ fi wọ́n lẹ̀ ni.
Àǹtí Mariam, olórí Mariam, wọ́n wá fọgbọ́ngbọ́n, wọ́n fi wọlé, àwọn náà fẹ́ dúró sórí àga.
Wọn ò fọgbọ́ngbọ́n wọlé torí ẹni tó fẹ́ wọn, ọkùnrin ló fẹ́ wọlé, kò fọgbọ́ngbọ́n wọlé. Kábíyèsí is not a kid. Wọn kì í ṣe, wọn ń ṣe ọmọdé débi pé èèyàn kan ló fẹ́ máa la fọwọ́ lálẹ̀ fún wọn. He is not a kid.
Naomi táwọn mọ̀ pé bó ṣe máa rí nìyí, pé wọn ò lè dá nìkan dúró síbẹ̀ mọ́. Ẹ wò ó, mi ì fẹ́ sọ̀rọ̀ àwọn olórí o, torí mo sọ pé mi ì fẹ́ sọ̀rọ̀ wọn mọ́.
Ẹ sọ.
Ó ṣe bẹ́ẹ̀ rù jàǹbá mi o, àmọ́ kò sí ọ̀rọ̀ wọn ò dá nǹkan kan fún mi, mi ì fẹ́ sọ̀rọ̀ wọn rárá.
Ẹ fẹ́ sọ̀rọ̀ wọn, òun lẹ fò bọ́ta nítorí pé wọ́n praise wọn, òun lẹ fò bọ́ta, òun ni ó fún yín ní ẹ̀fọ́rí tẹ́ ẹ sáré fò bọ́ta. Ẹ fẹ́ máa sọ̀rọ̀ àwọn olórí bàkábíyèsí mọ́, but ọkọ wọn praise wọn, fún wọn ní accolade, ẹ bẹ̀rẹ̀ sí ní orí ṣẹ̀ṣẹ̀ orí bẹ̀rẹ̀ sí ní fọ́ yín, ẹ sáré jáde, ẹ bẹ̀rẹ̀ sí ní ké báyìí, ẹ dẹ̀ fẹ́ máa sọ̀rọ̀ wọn mọ́. So kí ló kàn yín tán bá praise wọn àbí tán bá praise wọn? If you don't even want to talk about them or even they exist or not, you would not come out to start ranting this ranting just because their husband praised and acknowledged them.
So pé mo mẹ́nu bà ọ̀rọ̀ wọn lé, ẹ jọ̀wọ́ ẹ̀yin olólùfẹ́ olórí, ẹ̀yà àwọn olórí, ẹ mọ̀ bínú o. Ọ̀rọ̀ ló yà débẹ̀, bàbá ló dẹ̀ fà á, kábíyèsí Ọ̀nìrìṣà. Hey. Ìgbà tí bàbá wa sọ wípé ọkàn wọn ti balẹ̀ báyìí, wípé ọkàn wọn ò balẹ̀ bẹ́ẹ̀ eléyìí rí, nítorí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ bàbá wọ́n ń jíṣe ni, bàbá ń jíṣe tẹ́lẹ̀ ni, ẹni bá lè kí sábà balẹ̀.
Ìyá eléríkìtì, bàbá ò jíṣe, bàbá ń ṣe kòròkòrò. Gbogbo ayaba wà ní palace náà, kí ló ń jíṣe inú ẹ̀? Kò jí kankan ṣe. Ọba gba lórí ohun gbogbo, kí ló fẹ́ máa jí ṣe? Báwo ni ti Naomi ṣe fẹ́ débi pọ́n fẹ́ máa jí ìyàwó? Ṣé ẹ rò pé kwákwá bí ààyè ọkọ yín àbí ọkọ èèyàn kan ni? He's a king. Kò sí kankan tó jí ṣe, kò jí nothing ṣe, kò jí anything ṣe. Ó ń ṣe kòrókòró ni, kò jí ṣe torí ọba ni. Ọba gba lórí ohun gbogbo. Ọba ò dẹ̀ kì í ṣe oníyàwó kan. Ìwọ ìyàwó ẹ̀ nìkan, ìwọ nìkan kan ló ní ẹ̀pọ̀ tẹ́ ẹ ní. Ọkọ gbogbo ìlú ni, bàbá gbogbo ìlú ni. So ìwọ nìkan kan ló ní. It does not belong to you. Ẹ̀pọ̀ tẹ́ ẹ̀ ń ṣe ẹ̀ bí institution Ọọ̀nìrìṣà ṣe rí nìyí. So kò jí kankan ṣe, ó ń ṣe kòrókòró ni. Kò sí ètò jíṣe inú ẹ̀.
Sí nǹkan tó ń jíṣe, èmi ò sọ pé ọkàn bàbá ò balẹ̀, bàbá ló sọ fún wọn fún ara ẹ̀.
Ọkàn bàbá ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ní ìsìn yẹn ní nígbà tí Naomi ti lọ, ìṣòro ó ti lọ.
Ọkàn wọn ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ní ìsìn ni. Mean that he saw hell in the hands of Naomi and her family. He saw hell in their hands. So tí wọ́n bá sọ pé ọkàn wọn ṣẹ̀ṣẹ̀ balẹ̀, ní tòótọ́ ni ọkàn wọn ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ni. Gbogbo ìgbà tó ń fẹ́ Naomi, ọkàn wọn ò balẹ̀ rárá rárá, torí ẹni tó ń fẹ́ ò fún wọn ní ìfọkàn, ẹni tó ń fẹ́ àtàwọn ẹbí wọn ò fún wọn ní ìfọkànbalẹ̀.
Ọkàn wọn ti balẹ̀ báyìí o, torí pé wọ́n ń jíṣe tẹ́lẹ̀, wọn ò dé jíṣe mọ́.
Àní wọn kò sí ìtàn jíṣe, gbogbo wọn wà ní palace. Wọn kò sí ìtàn jíṣe ń bẹ̀. They are all of them are in the palace tí wọ́n ní chalet wọn. Kò sí ètò jíṣe. Ṣé tó bá jí wọn ṣe gbogbo máa wá palace, wọn máa wà palace ni? Àbẹ̀tẹ̀ máa rí wọn pọ́n ń ṣe ní tì palace, wọn máa wá wá ní ká ní pé ó ń jíṣe. Kò sí ètò jíṣe nínú gbogbo ẹ̀. Ronke Ademiluyi has always been in the palace. Ashley has always been in the palace. Tọ́pẹ́ has always been there. So kí ni jíṣe tẹ́ ń pariwo tán jíṣe? Wọn kò sí ìkọ̀kọ̀ tó jíṣe.
Wọ́n ti ṣe ní gbangba. Kábíyèsí tẹ̀ tó sọ̀rọ̀ kan wípé ojú ò tì wọ́n mọ́ báyìí o. Ẹ jọ̀ọ́ kábíyèsí, kí ló ń tì yín lójú?
Because tó bá fi dídá ẹ̀, he has said it before that he wants to challenge the institution of just being just one wife on throne. But wọ́n ti sọ fún wọn pé ó lè níyàwó kan. Okay, òun wá feel pé jẹ́ ń fẹ́ kan kí n fi ṣolórí, dẹ̀ máa ní àwọn ayaba. But àwọn fẹ́ Ifá, àwọn fẹ́ ní pé rárá, ó máa fẹ́ wọn, ó máa fẹ́ wọn ni, ó máa fẹ́ wọn normally ni. Kò kí n ṣe pé ó máa fẹ́ obìnrin, ó máa ní just one ceremonial wife tó jẹ́ olórí, àwọn tó kàn wá jẹ́ ayaba. No, wọn ń ṣe bẹ́ẹ̀ ní Ilé Ifẹ̀. Tí wọ́n bá fi dídà kábíyèsí ni, kábíyèsí is that one one wife, one husband kind of person. That is the kind of person he is. But the kingship institution tí wọ́n wà does not tolerate that one. Hence what he said.
Ọ̀rọ̀ yẹn ni ò wá yé mi lé ní báyìí. Ẹ̀yin tèmi, kẹ́ bá mi là á, torí ọ̀rọ̀ yẹn mo ti.
He's still a very young man. He's quite young. So he wasn't used to having plenty women and be going out with them, with all of them. It wasn't something that he was used to. He's adjusting to rulership. Abẹ́ ti gbàgbọ́, ọmọ ọdún mélòó lẹ pé kábíyèsí? Kò pé 50 years. Ọmọ kékeré sì ni. He wasn't used to it. Kò ń ṣe nǹkan tẹ́ pé ó ti ń ṣe. Ká ní pé tó ti fẹ́ yàwó méjì mẹ́ta tẹ́lẹ̀ kó tó dórí àpèrè ni, a máa ní òkè ó máa ti use. Kò ń ṣe nǹkan tó use mọ́. Kò ń ṣe nǹkan tó use mọ́.
Rò pé ẹjọ́, kí ló ń ti bàbá wa lójú báyìí o? Torí olórí bàbá wa, olórí gbogbo wa náà ni, bá a tiẹ̀ fọ́, bá a fẹ́, bá a kọ̀. Ẹjọ́, kí ló wá ń ti bàbá wa, kí ló ń ti kábíyèsí wa lójú o, tí kábíyèsí wa sọ wípé ojú ò tí ì tì wọ́n báyìí rí, ojú ò tì wọ́n mọ́? Mo wá wò ó pé kí ló ń ti bàbá lójú? Ṣé torí pé àwọn olórí yìí wọ́n kàwé rẹpẹtẹ ni, àbí torí pé wọ́n ti wá fẹ́ báyìí mi níbí báyìí a lè rí mọ́? Ṣé ti yé yín? Ọ̀dọ̀ mi nìkan ló máa wà, òun ló jẹ́ ká máa kà á. Ọ̀rọ̀ ẹ̀ nìyẹn o. Gbogbo ọ̀rọ̀ yìí pátápátá ta o, ọ̀rọ̀ pé wọ́n kàwé, wọn ò kàwé yìí, ọ̀rọ̀ wípé ọkàn bàbá balẹ̀ yìí, àti ọ̀rọ̀ wípé ojú ti bàbá, nǹkan mẹ́ta tí bàbá sọ nínú ọ̀rọ̀ ẹ̀ nìyẹn o. Gbogbo ọ̀rọ̀ yìí pátápátá pátápátá, mi tiẹ̀ wá mọ nǹkan tó ní ṣe pẹ̀lú, kò tiẹ̀ wá yé mi, mi ìwá mọ nǹkan tó ní ṣe pẹ̀lú wọ́n náà ṣe ìwé. Mi ì mọ̀ rárá, mi ì mọ̀, torí nǹkan tó yẹ kírú ọkọ̀ irú wa yìí ṣe kán sọ kán bá wọn wí ni, àmọ́ àtó bá wọn wí o, àtó bá wọn wí o.
No, ẹ à kò sígbà tẹ́ ẹ̀ ní bá wí yèlédè, ẹ ṣì máa mú pankẹ́rẹ́ lọ nọ́sẹ́. Mo ti sọ fún yín pé tẹ́ bá jọ ọmọ ọkọ tó bá tutù bọ́ta sọ, tó dẹ́ tó bá tún bọ́ta pé tó bá tún bí da kó bọ́ta wá sọ. So Tẹ́yìn tẹ́ bá máa ṣiṣẹ́ ọkọ tó bá tutù bọ́ta sọ ẹ gẹ́ẹ̀tì pàǹkẹ́rẹ́kẹ́ lọ́nà àì má lè nà yín, á jẹ́ pé bàbá yín àti ìyá yín kọ́ ló bí yín. Mi ò sọ́ọ̀rì láti sọ, mo sọ ni. You cannot insult my father. If you o lè insult bàbá tó bí mi ní ọmọ, you cannot insult Kábíyèsí is my father, you cannot insult him.
Àtó bá wọn wí o, àmọ́ àṣà àmọ́ tí bàbá mi bó ṣe wà yẹn ti
Ọkàn bàbá ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ni. Ní gbogbo ìgbà tó ń fẹ́ Naomi, ọkàn wọn ò balẹ̀. Wọ́n ṣẹ̀ ní ìfọ̀kànbalẹ̀ ní ìsinyìí ni. Ọlọ́run má jẹ́ kíyàn fẹ́ yàwó kíyàn má ní ìfọ̀kànbalẹ̀ lé lórí àṣìgbé.
Ní ìgbà míì wọ́n máa ń ṣe nǹkan tá a pè wọ́n pé, "À, ẹ bàbá." Ní ìgbà míì wọ́n máa ń ṣe nǹkan tá a pè wọ́n pé, "À, ẹ bàbá, ẹ má máa ṣe báyìí, ẹ má ṣe báyìí mọ́, kò dáa bẹ́ẹ̀ ṣe ṣe yẹn." Kó tá à ń sọ níbẹ̀ nìyẹn o. Bẹ̀tà à ní pé bàbá pé, "À, kí ló dé tó ṣe ẹ bàbá?" No, kì í ṣe yẹn o. A kò máa sọ fún wọn wípé irú nǹkan báyìí kò tọ́ sí wọn, kọ́ má máa ṣe mọ́, kò tọ́ sí wọn. Kò sí nǹkan tá a fẹ́ fi ṣe, kò kan àwa, kò kan àwa. Majority àwa tá a dẹ̀ ní wa lórí social media, tí Naomi là ń ṣe àti tọ̀nìrì. So gbogbo àwọn tí bàbá ń kó tán sọ̀rọ̀ wọn yẹn, kò kan àwa.
Ẹni kò kan ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, kò ń ṣe pé kò kan àwa, ẹ̀yin ni kò kàn, ẹ̀yin ni kò kàn. Ó kan àwa, àwa tá a jẹ́ ọmọ Ilé Ifẹ̀ wa láì, ó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n, ó kàn wá. Inú wa ń dùn pẹ̀lú àwọn olórí wa, inú wa dùn bí bàbá ṣe give wọn ní accolade. Bàbá bò ever give Naomi l'accolade rí? Kí ló tẹ̀ fẹ́ give ẹ̀ l'accolade rí? Ìlọsíwájú wo ni Naomi dé mú bá kábíyèsí? Àbí ìlọsíwájú wo ni Naomi fún Ilé Ifẹ̀ gan tó tí ó ti wá lọ́kọ fún 3 years? Kí ni ìlọsíwájú ẹ̀? Kí la lè tọ́ka sí?
Kàn wá o. Ká ní pé wọ́n rọra.
Nǹkan tó kàn ń jẹ́ kí inú mi dùn ni wípé Ọlọ́run ò ṣe o, Elédùmarè ó mà ṣe o, ipe kò kí ń ṣe Naomi ló la kábíyèsí lágàn. Ọpẹ́ ẹyọ kan yẹn ni mo máa ń bá kábíyèsí dùn lójoojúmọ́ pé Ọlọ́run ò ṣe o, ipe Naomi kan ló la kábíyèsí lágàn. Ọlọ́run ò ṣe pé òun kọ́ ló là lágàn.
Sọ̀rọ̀ wọn kán torí nísìnyí, ẹ̀yin tèmi, SMC máa ń sọ̀rọ̀ wípé ká mú olórí Naomi wá o, ká dá nìkan, ká má sọ̀rọ̀ àwọn tàtà àwọn ẹmẹ̀wà ẹ̀, kí wọ́n tiẹ̀ máa ń pera wọn tó máa ń wá, ká má tábà ti ń press olórí wa o, ká má mú kábíyèsí Ọ̀nìrìṣà mọ́ o, ká má mú àwọn olórí mọ́ o. Ah. Indirectly, tó bá dẹ̀ tí bàbá kábíyèsí.
Mo ní wípé tẹ́ bá ẹ máa praise Naomi yín anyhow, ẹ lè rárá bú fún ẹ, lè àtẹ tó ṣe, àtẹ tó ṣe, whatever, praise her. But what you shouldn't do is that kẹ́ máa bad mouth, kẹ́ máa bring down àwọn olórí tí kábíyèsí fẹ́ àti olórí just because ẹ fẹ́ uplift, ẹ fẹ́ praise Naomi. That is what I said. Do not use Naomi's name to bring down kábíyèsí and his olórí. Ìpasẹ̀ tẹ bá ń sọ̀rọ̀ sí kábíyèsí àtàwọn olórí wọn, ìpasẹ̀ Naomi òun lè fi ń sọ, in her name òun lè fi ń sọ. Ẹ praise Naomi anyhow bó bá ṣe wù yín, ṣùgbọ́n ẹ má drag èèyàn kan wálẹ̀ láti fi praise èèyàn kan ní nǹkan tí mò ń sọ.
Tí bá ti sọ̀rọ̀ àwọn olórí yẹn, indirectly ó máa ń da ọ̀rọ̀ sí olórí Naomi lára.
Bẹ́ẹ̀ ni, because nítorí orúkọ Naomi òun lẹ fi ń ṣe, lẹ fi ń sọ̀rọ̀ sí wọn. Kò sí anybody tó lórúkọ Wúràọlá láti fi sọ̀rọ̀ sí Naomi nígbà tí wọ́n fẹ́ Naomi.
Àwa lẹ̀dẹ̀ sọ wípé ká má máa ṣe bẹ́ẹ̀. Wọ́n nígbà àgbà tí kábíyèsí ti ń ṣe, àwa náà á lẹ̀tọ́ láti ṣe bẹ́ẹ̀ ni olórí wa, nítorí àwọn ló.
Ẹ máa ṣe, Naomi ló máa jẹ gbá ẹ, torí orúkọ ẹ lẹ ṣe ń ṣe. Ẹ máa ṣe, òun ló máa jẹ gbá ẹ.
Darí wa, àwọn la dẹ̀ ń tẹ̀lé bẹ́ẹ̀. Tọ́ bá dẹ̀ rí pé bọ́n ṣe ń ṣe ò dáa tó, ìyẹn náà ò ní ká ṣe bọ́n ṣe ń ṣe o. Àwa náà á ti à ṣe bó ṣe yé wa sí.
Confused people.
Ah, yes ma.
Wọn ò mọ̀rọ̀ sọ.
Yes ma, ẹ káàbọ̀ ma.
Yeah, nǹkan ẹyọ kan tí mo fẹ́ sọ ni pé
Beautiful mama.
Bàbá wa
Yes ma.
wọn ò mọ̀rọ̀ sọ.
Wọ́n dẹ̀ ní láti lọ kọ́ bí wọ́n ṣe ń sọ̀rọ̀. Ṣé bí àwọn ọ̀rẹ́ wọn
Ìwọ kọ́là yìí, ìwọ ló sì máa lọ kọ́ bàbá bọ́n ṣe ń sọ̀rọ̀. Bí bàbá tiẹ̀ gan nílé bí ò ṣe mọ̀rọ̀ sọ nìyẹn. Òun ó mọ̀ pé ó hàn lára ẹ̀ for you to come out and sọ pé odidi ọba kò mọ̀rọ̀ sọ, kí odidi ọba lọ kọ́ bọ́n ṣe ń sọ̀rọ̀. Ó sọ pé bàbá tó bí ìwọ gan lọ́mọ kò mọ̀rọ̀ sọ, torí tí bàbá ẹ̀ bá mọ̀rọ̀ sọ ni, ìwọ tó jọmọ ò ní bọ́ta kó máa sọ eléyìí tó ń sọ jáde lẹ́nu sí odidi orí adé. Ẹni tó tún wá ń ṣe program náà tó wá fààyè tí ò lè caution yín, àbẹ́ẹ̀rí pé òun gan fúnra rẹ̀ a need láti yẹ̀ wọ́n wò dáadáa. Mo jẹ́ wọn kókó máa lo oògùn wọn kan tó wá ṣètò. Elékìtì ò kì í gbọ́ràn ni, wọn ń gbọ́ràn ni. Àṣejù wọn náà tó ń ṣe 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 ṣe, òun ló ń tẹ́lẹ̀ lórí báyìí.
Ní ẹ ọba Elégùṣì? Ìjọ wo ni wọ́n retí yẹn tó ń da?
Kọ́là, ọba Elégùṣì àná Ọọ̀ni of Ifẹ̀, they are not on the same category. Wọ́n jura wọn lọ, kò ń ti jàkadì kọ́. Imagine Ìyẹlẹ́kìtì, you sat down there, you call yourself an elderly person. A novice person that does not know their left from right is comparing Elegushi to Odidi Onirisha. Who is Elegushi where Onirisha is? I'm not even sure you people understand the position Onirisha is in the whole of Nigeria, in the whole of Southwest. Comparing Elegushi to Odidi Onirisha. Who is Elegushi to Onirisha? There is no stool in this whole of Southwest that you can compare to the stool of Onirisha. There is none. He is the number one in Southwest. And he is the co-chairman of traditional rulers in the whole of Nigeria. He is the co-chairman, him and Sultan of Sokoto. Two of them is the co-chairman of all traditional rulers in the whole of Nigeria. And he is also the number one monarch in the whole of Southwest. Kabiyesi is occupying two seats, one that has to do with the whole of Nigeria under him. Then the whole of Southwest, all other kings in Southwest are under Onirisha. You come out and you are comparing Elegushi to all Onirisha. Ṣó jọra wọn ni? Adé tí Saheed Elégùṣì, tí Elégùṣì gbé sórí tẹ fi ń pè lọ́ba, ibo ló ti gbà á? Àbí àìmọ̀tàn gan ló ń da àwọn eléyìí láàmú ni?
Ṣọbọlẹ̀ tó ń sọ̀rọ̀ cha-cha-cha-cha-cha lórí fún you call to come and do launching, ẹ bẹ̀rẹ̀ sí sọ graduate kankan.
He is not called to come and do launching. He is the one launching the book of Oodua. He is the one launching the book of Oodua. The palace is the one launching the book. He wasn't called for a function. Are you people that gullible? Ẹ kàn gbọ́n kankan, ẹ là ẹ fomi lọ, ẹ ní investigate. Ah, irú àwọn miserable people wọlé léyìí báyìí.
Àìmọye PhD tó fọlẹ̀ ní London tí wọ́n ṣe security.
Ṣé inú ń bí yín torí pé kábíyèsí praise àwọn ìyàwó wọn pé wọ́n kàwé, wọ́n ṣe gbá, wọ́n ṣàgbọ̀n? Inú ń bí yín nítorí pé títí yín ò kàwé, ẹ wá fìpè títí yín ni kábíyèsí ń fọ̀rọ̀ gún lára. Ṣé kábíyèsí ò rí tẹ́lẹ̀ pé kò kàwé kó tó fẹ́ ni? Ṣé kábíyèsí ò rí Naomi tẹ́lẹ̀ pé kò kàwé kó tó fẹ́ ni? Tẹ ṣe feel pé ọ̀rọ̀ tí wọ́n sọ wọ́n fi ń gun lára ni? Nítorí guilty conscience, nítorí ọkàn yín, guilty conscience tó wà lọ́kàn yín, ẹ rò pé bẹ́ẹ̀ yín ṣe ń ṣe ni everybody ń ṣe ni. No, Kábíyèsí does not have time for all those petty petty things. It is you and Abuke that have that time, because you bunch of you are just miserable people, bitterness, miserable people that find it difficult to move on. Èèyàn ló wò ṣe mọ́, ẹ̀dẹ̀ kọ̀ láti move on, ẹ̀dẹ̀ ń sunkún lójoojúmọ́.
Kí làwọn ìyàwó náà kà?
Nǹkan tó bá wù wọ́n kí wọ́n kà.
Kí làwọn gan kà?
Nǹkan tó bá wù kó kà, tó bá wù kó má kàwé kó problem ti yín nìyẹn. Ó tẹ́ àwa lọ́rùn, wọ́n kàwé, ó lè dùn mọ́ wa nínú pé wọ́n kàwé, ó dùn mọ́ wa nínú. Wọn ò dẹ̀ kí ń ṣe liability, wọn ò ń ṣe alábọ̀dó, wọn ò ń ṣe alápámáṣiṣẹ́.
Want to emulate that lady, that girl. Ojoojúmọ́ ẹ fẹ́ máa sọ̀rọ̀ sí. Ẹ̀yin náà dẹ̀ ní.
Ojoojúmọ́ wo ni kábíyèsí ń sọ̀rọ̀ sí Naomi? Ẹ gbé bọ́ tàbí tó ti sọ̀rọ̀ sí Naomi. Has kábíyèsí even ever ever addressed Naomi since she left? He has never addressed Naomi since he left. Ah, Ọlọ́run má jẹ́ ká bá àwọn bitterness pàdé o. Èèyàn ń ṣe nǹkan, ó praise àwọn, ó praise gbogbo àwọn èèyàn tó wà níbẹ̀ ni bàbá praise. Ó fún àwọn ìyàwó wọn ní special recognition by praising them, and you people just begin to have headache and start attaching Naomi name to it, that is shading Naomi. I mean, just imagine that. Ẹ̀dẹ̀ ń sọ pé ẹ̀ ń gbèrò lọ síwájú gidi fún Naomi. You are always dragging her back. Anything is her ex-husband does, you always want to bring her name into it. How do you want this lady to move on? How?
Obìnrin ṣé bí Díọlá kan, Díọlá wà ń bẹ̀, ọ̀kanlẹ̀ tó ṣe 16 year old fún, how will he feel? Báwo làwọn náà ṣe máa fẹ́, inú wọn ṣe máa dùn sí táwọn ọmọ wọn bá wà nílé ọkọ tí wọ́n ń sọ̀rọ̀ sí wọn, tí wọ́n fi wọ́n wọ́lẹ̀, bó ṣe fẹ́ máa fẹ́ ọmọbìnrin yẹn wọ́lẹ̀?
So Naomi ò fi kábíyèsí wọ́lẹ̀? Ṣé Naomi ò fi kábíyèsí wọ́lẹ̀? Naomi tó fi kábíyèsí wọ́lẹ̀, lẹ́ni tó sọ pé òun bímọ fún, tó fi wọ́lẹ̀, tó fi throne ẹ̀, ìtẹ́ ẹ̀ tó fi wọ́lẹ̀, tó fi kingdom ẹ̀, ìlú ẹ̀ tó fi wọ́lẹ̀. Naomi fi kábíyèsí wọ́lẹ̀, ó fi ìtẹ́ wa, ó fi wọ́lẹ̀, ó wá fi gbogbo Ilé Ifẹ̀ àṣehó, ó fi gbogbo wa wọ́lẹ̀. You are here saying pé wọ́n fi Naomi wọ́lẹ̀. Ta ló fi Naomi? Ṣé kábíyèsí rí? Ṣé kábíyèsí ráyè ni? Kí ló fẹ́ fi Naomi wọ́lẹ̀ fún? Who is Naomi? Ṣe rò pé kábíyèsí rí ti ẹ̀rọ ni? Bẹ́yìn ṣe gbé sórí ni ẹ rò pé àwọn kan gbé sórí ni.
Obìnrin yẹn wọ́lẹ̀ o, because she has gone back to school and by the time she will finish, Dọ́là àti Naomi kí ni wọ́n fi jura wọn lọ?
àti Naomi Ẹgbẹ́ ni wọ́n, bẹ́ẹ̀ ni.
Kí ni wọ́n fi jura wọn lọ mà? Ẹ jẹ́ kájọ ká dálẹ̀, kájọ sọ.
Kájọ sọ, kò sí.
How old ni Naomi? How old ni ọmọ kábíyèsí? Ó rà pé ẹ̀yin gan lẹ tún bí Díọlá gan for you to be saying pé ẹgbẹ́ ni wọ́n.
Kẹ wá ṣe launching book, ẹ wá gbé kí ẹ màmá àdúrà tó wà ń bẹ̀ náà. Ṣé màmá yẹn ti gbọ́ pé wọ́n ti sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan rí? Irú wọn ò lè pè wọ́n kí wọ́n máa bá wọn sọ̀rọ̀ àti kí wọ́n máa tẹ̀lé wọn torí owó tí wọ́n máa fún wọn.
Owó ọ̀rọ̀ wo ni wọ́n ti sọ rí? Ah, ẹ máa gbà wá lọ́wọ́ àwọn people yìí kẹ́ ẹ. Ẹ máa gba bàbá rí ẹ lọ́wọ́ yín. Èèyàn wà lóní function ní tó ń launch nǹkan, tó ń greet àwọn èèyàn, tó ń give speech, tó acknowledge àwọn èèyàn, tó praise àwọn olórí ẹ̀. Gbogbo yín dẹ̀ bọ́ta ńjọ́ keje, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sunkún wípé wọ́n sọ̀rọ̀ fi gbá Naomi lára ni. Ẹ bẹ̀rẹ̀ sí ní ké, ẹ bẹ̀rẹ̀ sí ní wọ ẹmu ẹ̀kọ́ mu ìgbé bẹ̀rẹ̀ sí ní, ẹ bẹ̀rẹ̀ sí ní képe kiri. Ẹ wá rógun igbe, ẹ bẹ̀rẹ̀ sí ní sunkún sábọ́ up and down ní nǹkan kan tí ò ní ṣe pẹ̀lú Naomi rárá rárá. Èèyàn praise ìyàwó ẹ̀, ẹni ó ń ṣèdí Naomi ni, ẹ bẹ̀rẹ̀ sí ní sunkún. Ah, Ọlọ́run má jẹ́ kéèyàn ṣí ìyàwó fẹ́ o. Ọlọ́run má jẹ́ kéèyàn ṣí obìnrin gbé sílé o. Ọlọ́run má jẹ́ kéèyàn ṣí ìyàwó fẹ́ o. Ah.
Àwọn kí wọn pé.
Lórí ẹ màmá àdúrà, ẹ̀yìn wọn mọ bí wọ́n ṣe ń ṣe kinní kan.
Ẹ ṣeun.
Because of the money the woman.
Ó tún ẹ tún sọ̀rọ̀ sí ìyá Esther Ajayi, ẹ tún fi ọ̀rọ̀ gún ìyá Esther Ajayi lára.
Gives her.
Bitterness, miserable people. You people are just miserable and full of bitterness.
Káàbọ̀, okay. I just came back from job. Ẹ̀bẹ̀ ni kí a máa bá wa bẹ olórí. Ó dáa àti ẹbí I trust you.
PhD kò ní masters kó tó lọ fẹ́ ni. Kí ló dé tàjẹ́? Kí ló dé tí bàbá yìí kàn ń rí dínkù ọmọ lọ́mọ kiri? Ó dẹ̀ lọ́mọ ẹgbẹ́.
Majority àwọn èèyàn tó ń wo, tó ń sọ, tó ń pè wọlé yìí o, wọn ò wo fídíò yẹn, wọn ò gbọ́ speech yẹn o. Wọn ò wo ó, kán lọ gbọ́, kán lọ gbọ́ bó ṣe sọ o. Wọn ò wo o, wọn ò wo rárá rárá o. So kí kábíyèsí má kí àwọn ìyàwó ẹ̀, kó má praise àwọn ìyàwó ẹ̀, kó má wà proud of the qualifications àwọn ìyàwó ẹ̀. So because he was proud of the qualification of his wives, he was praising them, giving them accolade. He shouldn't do that because of one person called Naomi that is somewhere, that has gone and moved on. So the crime of Kabiyesi is he is proud of his wives and he praised them, gave them accolade, proud of their achievement, of their qualification. That is his crime. You people are sick. Ẹ sick.
Lọ́mọ.
Ẹ nídìí ìwòsàn.
Gbogbo ohun tó bá ṣe fún ọmọ yẹn, wọ́n á ṣe fún ọmọ tiẹ̀ náà.
Lágbára Ọlọ́run.
Mi ò sọ jù bẹ́ẹ̀ lọ.
Tí kábíyèsí bá ṣèkà fún kábíyèsí o, Àdàbí tí kábíyèsí Ọ̀nìrìṣà, àdàbí tó bá ṣèkà, àdàbí tó bá ṣe ìkà fún Naomi àtàwọn ẹbí ẹ̀, òun lọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn máa ṣe bọ̀. Tó bá jẹ́ the other way round ni, ẹ̀yin kan máa bá Naomi àtàwọn ẹbí ẹ̀ pín inú ẹ̀, torí ẹjọ́ èèyàn kan lẹ gbọ́, ẹ gbọ́ ti kejì. Ẹ gbàgbé pé ọkùnrin gan, ọkùnrin máa ń jìyà, máa ń suffer nínú ìgbéyàwó ju obìnrin gan ló ń gbà míì bọ̀, nítorí pé obìnrin tó bá ti fò jáde, ẹ kì í fẹ́ máa ṣé èèyàn kọ́kọ́ ló bí. Majority yín bímọ ọkùnrin o, ẹ bí ọmọ ọkùnrin o. Adéyẹyè tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ yóò jábọ́ látòrí sílì ni o, ọmọ òkú ọ̀run ni o. Ǹjẹ́ tí ìyá tiẹ̀ bá wà láyé, ìjẹ́ ìyá tiẹ̀ alájú kalẹ̀ kẹ́ máa ṣe gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe lórí ọmọ ẹ̀? Àbẹ́ ti gbàgbé pé ẹ̀jẹ̀ ló ń ràn nínú vein ẹ̀? What has he done? Kí ni Adéyẹyè do wrong? Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ yín? Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ Naomi? Wọn ń date, wọn ń fẹ́yàn ni ló fẹ́yàn ni. Ah, mo like, mo fẹ́ fẹ́, ṣé wàá fẹ́ mi? Àbí ṣé ó fi tipá fẹ́ Naomi ni? Ṣé wọ́n force ẹ̀ lọ ni? Was she forced to go and marry him? She wasn't forced now. Ṣé wọ́n ṣe àbí ṣé Naomi jọ jáde? Did Kábíyèsí force you to marry him by force by fire? Did he force you? Because gbogbo ara mọ bó bí Naomi àtàwọn ẹbí ẹ̀ ṣe rí kí bàbá tó fẹ́ Naomi. Gbogbo aládẹ mọ bí wọ́n ṣe rí dìsìn. Ní ìjọ tó kọ kábíyèsí kalẹ̀, wọ́n gbé mọ́tò tí ẹ rọ̀bà fún òun ló sì ń lo dìsìn dọ́là, òun ló sì ń lò dìsìn dọ́là, kò rówó rè mí, òun ló sì ń lò dìsìn di ọ̀la. Àdàbí gbogbo oore tí kábíyèsí ti ṣe fún Naomi àti gbogbo àwọn ẹbí ẹ̀, àdàbí yẹn òun ló máa dáa.
PhD lọ́wọ́ náà, ó dẹ̀ rí i pé kò ní masters kó tó dípò fẹ́. Ló wá ń pariwo ń sìn pé àwọn kan professor and so ṣé gbogbo professor ló lọ́pọlọ ni? Professor kan ló dá Nàìjíríà.
So kó má praise ìyàwó ẹ̀ pé qualification professor ni, kó má wà proud. You people don't want him to be proud of his wives. Ẹ ti ṣì ẹ ṣì máa sunkún dáadáa because he will continue to praise them. So ẹ get ready dáadáa. Ẹ igbe yín ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, wàláì, igbe yín ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ máa ké dáa, ẹ máa ké omi ọjà náà ràn yín iṣẹ́ lè tẹ̀rọ wọlé yìí. Ẹni ẹlẹ́ni, ẹni ẹlẹ́ni jẹ́jẹ́lí jẹ́jẹ́lí tó ń praise àwọn ìyàwó ẹ̀, ẹ bọ́ tájọ́ kejì, ẹ bẹ̀rẹ̀ sí ní sunkún pé ex wife ẹ̀ tó ti lọ tèfètèfè, òun ni ó ń sọ̀rọ̀ gun lára. Guilty conscience.
Sí jìnnàjìnnà tán wà ní. Ẹ wo, a máa sọ̀rọ̀ later.
Àwọn ọmọ àlè Yorùbá, ẹ pè wọlé, ẹ̀ ń sọ̀rọ̀ sí odidi ọba aládé orírun wa. Àwọn ọmọ àlè Yorùbá.
Tó yẹ wípé àgbàlagbà ni wọ́n, torí pé wọ́n ju kábíyèsí Ọ̀nìrìṣà, wọ́n máa ń jẹ́ kí speech yẹn kó jáde bẹ́ẹ̀ nígbà míì. Kò ń ṣe wípé bóyá wọ́n fi rí bàbá fín àbí kinní kan, àmọ́ síbẹ̀síbẹ̀ náà.
Tó bá jẹ́ pé èèyàn gidi ní ni, kò yẹ kẹ́ allow káwọn èèyàn máa sọ̀rọ̀ sí kábíyèsí tó máa pè wọlé. You should caution your callers. The same thing that you this Ìyẹlẹ́dẹ̀ Èkìtì, ẹlẹ́nu mẹ́wàá, ẹlẹ́nu 100 nìyí. Abiagba nìyí, ẹ̀ ń ṣàbíamọ. Abiagba nìyí. Ẹ ti drag Yèyé Kúdí, ẹ ti drag Yèyé Oge Glamorous, rather Yèyé Oge Glamorous. Ẹ̀yin ẹ̀mẹ̀wá Naomi ti drag ẹ̀ that people are calling in pé wọ́n sọ̀rọ̀ sí Naomi pé ó yẹ kó máa caution wọn. Now people are calling you, you are doing a calling show, people are calling in saying derogatory things to Kábíyèsí. You are there shaking your head and accepting to what they are saying. You are not cautioning them. The same way tẹ́ drag Yèyé Oge fún pé kò caution àwọn tó pè wọlé tí wọ́n sọ derogatory things nípa Naomi, wípé that Yèyé Oge is supposed to caution them. You are doing the same thing. You are here doing the same thing, giving an excuse pé ẹ àwọn èmi tán pé wọlé ẹ wọ́n ju kábíyèsí lọ lọ́jọ́ orí, bí ayé torí ẹ̀ lọ́n ṣe ń sọ̀rọ̀ bọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn. Ẹ ṣe rò yẹn nígbà tẹ́yìn drag Yèyé Oge Glamorous wípé bóyá àwọn tó ń pè wọlé síbẹ̀ yẹn náà, àwọn tí wọ́n lè bí Naomi lọ́mọ ni, ìdí tán ṣe ń sọ̀rọ̀ gbà lórí nìyẹn. Ẹ̀ẹ́dẹ̀ máa sọ pé àgbàlagbà ni ṣàgbàlagbà lélẹ̀ báyìí, àbọ́lọ̀ ń jẹ́ agbádùn àgbà ò kọ́gbọ́n ṣá. Àgbàlagbà, just because pé ọ̀rọ̀ àgbàlagbà mi does not mean pé ó máa lọ́gbọ́n lórí o. You cannot give what you don't have, because foolish people grow old too.
Òótọ́ ò ní ká má sọ òun o. Kábíyèsí, ẹ̀yin olórí jẹ tí olórí Naomi, nǹkan tó ń ṣe tí ò bá ti dáa.
Wọ́n yan olórí. Báwo ló ṣe yan olórí jẹ? Olórí tó fọwọ́ ara ẹ̀ go báàgì ẹ̀ pé òun ò fọkọ mọ́. Bàbá ti move on, wọ́n ti ń ṣayé wọn, wọ́n ti ń gbé oríṣi nǹkan mèremère ṣe. Just because pé ẹ rí i pé bàbá yẹn wà depressed níbì kan, ẹ gbé pé ọ̀tá wọn nǹkan kan ṣẹlẹ̀ sí wọn látàrí pé Naomi lọ, ìyẹn lásán ó ń pa yín nígbe lásán. Ìyẹn that singular pé ẹ ò rí downfall ẹ nígbà tí Naomi lọ is an headache for you people. Ẹ gbèrò gidi kankan fún bàbá yẹn. Ẹ dẹ̀ lọ́mọ títí yín, ẹ dẹ̀ ṣe kí ni, ẹ ní ọmọ tiyín.
Kó kọ̀kọ́ dédé síta báyìí lè ní kó tún wá máa sọ̀rọ̀.
Ìgbà tí Naomi jáde lọ́jọ́ kìíní àná tó ń sọ wípé bóyá domestic violence kìíní kan kìíní kan, nígbà tí wọ́n mú ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ gbèsè, onígbèsè gbẹ̀nró, onígbèsè tó gba yẹ̀pẹ̀ láwìn, tó ralẹ̀ láwìn, onígbèsè, nígbà tí wọ́n gbé lọ́jọ́ kìíní àná tó bọ́ta tó kọ write up, táwọn yẹn bẹ̀rẹ̀ sí ní attack kábíyèsí, ẹ̀ caution Naomi ní nǹkan tí kábíyèsí ò mọ́wọ́ mẹsẹ̀ nínú ẹ̀. You did not caution her. Ẹ̀ jáde ńgbà yẹn pé why tí Naomi ṣe ń ṣe bẹ́ẹ̀ fún kábíyèsí. Yàyí ẹ̀ sẹ́yìn pé kábíyèsí yan Naomi jẹ. Ṣé Naomi àtàwọn ẹbí ò yan kábíyèsí jẹ? Ṣé wọn ò yan kábíyèsí jẹ ládùúrú gbogbo nǹkan tí bàbá ṣe fún wọn? Ta ló mọ̀ gbogbo achievement tán bá nílé ní? It is true kábíyèsí. Gbogbo àwọn èèyàn ńláńlá tí wọ́n mọ̀, it is true kábíyèsí. So what are you saying?
Àwa náà là ń sọ pé kò yẹ kó sọ bẹ́ẹ̀. Ṣé bí mo.
Ẹ̀yin lẹ máa sọ nǹkan tó máa sọ fún, ẹ̀yin lẹ máa dictate ẹ̀. Odidi baálé ilé kan, nǹkan tó yẹ kó sọ àti nǹkan tí kò yẹ kó sọ. Mi ò mọ bí tí ń ṣe jẹ́. Ṣé kábíyèsí ló ń dictate fún ọkọ ilé yín nǹkan tó máa sọ àti nǹkan tí ò ní sọ ni? Ọkọ tó gbé ìwọ ìyá Èkìtì sílẹ̀, ìwọ lè dictate fún pé báyìí ni kò ṣe sọ, báyìí ni kò má ṣe sọ. Ọmọ tíyàn bí nínú ara ẹ̀ gan ò lè dictate fún pé say this, don't say that. Talking, ẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni wípé bóyá ọmọ inú yín kan ni ẹni tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀, bóyá èèyàn lásán kan ni ẹni tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀.
Gbé irọ́ wà nínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lénìí, àmọ́ nípa ti gbé irọ́ yẹn, mo kọ́kọ́ fẹ́ ka comment yìí kó tó di pé kò wọlé, kí n tó wá sọ ti gbé irọ́ yóò dáa sí bàbá. A sọ wípé à ìbá má ti ṣe bẹ́ẹ̀ o. Ṣebí gbogbo wa náà là ń sọ wípé kò yẹ kí Gbénró ṣe nǹkan tó ṣe, àmọ́ àlàyé náà wà lórí ẹ̀. Tó lórí bá bọ́ síta, tó bá ṣe nǹkan tí ò dáa sí bàbá, a sọ wípé à ìbá má ti ṣe bẹ́ẹ̀ o.
Kò sí èyí tó ti ṣe tẹ bọ́ta tẹ caution yẹn pé nǹkan tó ṣe yẹn kò dáa. None.
Àwa náà la máa bọ́ síta. A ní sọ pé torí pé à ń gbèjà ẹ̀ ká sọ bẹ́ẹ̀. Ọjọ́ kìíní àná ní pé olórí bá má kọ́ bó ṣe kọ́ yẹn, torí àmọ́ ìdí ọ̀rọ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, a sọ wípé orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́. Ó òun náà lélẹ́yìí nísìnyí, torí pé olórí ṣe interview, ẹ fẹ́ fi sán lẹ́sàn ẹ but ẹ dẹ̀ ti ní ìkọ̀kọ̀.
Kí ló kan kábíyèsí pé irú accusation òṣìwò lélẹ̀ tẹ́yìn accuse kábíyèsí? What kind of accusation is this? Kí ló fún yín l'assurance pé nítorí interview tí Naomi ṣe òun ló jẹ́ kí kábíyèsí jáde tí pé tí wọ́n fi sọ̀rọ̀? Àbí máa wọ àwọn people ìṣá ọlọ́mọ máa jẹ́ kíyàn ṣìrìn kíyàn ṣìyàwó fẹ́ báyìí wọ́ Ọlọ́run ṣàánú wa. Eh?
Ẹ wá yé mi.
This video is very long. I'm not sure I can finish it. This video is too long, so I think I will stop here. But somebody even called in and said and called kábíyèsí pé olè ní kábíyèsí. Yele Ekiti was there, was nodding her head. Imagine that insult. Èèyàn pè wọlé, ó ń pe odidi kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà pé olè ní. Ẹni ọmọ yín Naomi, ẹni tó bí ọmọ fún, èèyàn pè wọlé, ń sọ wípé ẹni yẹn olè ní. Ẹ wà ń bẹ́ẹ̀ ń gbọ́n orin yín, ẹ dẹ̀ sì ń gbèrò pé kí Naomi kó padà, kí ó padà lọ fẹ́ olè. Somebody called in into your show, yeye ìyá elédè Èkìtì, ó ń sọ wípé kábíyèsí yẹn olè ní kábíyèsí yẹn. You just imagine, you cannot caution that person. Somebody called in and say kábíyèsí yẹn olè ní. Yele Ekiti was there, didn't say anything. She was nodding her head in agreement to what the person said.
Calling a whole kábíyèsí olè. She was nodding her head. Tó bá pe bàbá tiyín ní olè, báwo lẹ ṣe fẹ́ feel? Ṣé Naomi àtàwọn ẹgbẹ́ ò kí ń ṣe olè ni? Ṣé Gbẹ̀nrẹ́ òun ṣolè ni nígbà tẹ́yìn pé kábíyèsí lólè? Ṣé Naomi àtàwọn ẹbí ẹ̀ ṣó lè kọ́ ni wọ́n ni? Ṣé jàgùdà kọ́ ni wọ́n ni? How can somebody call in into your show and was calling kábíyèsí, a whole Ọ̀nìrìṣà, a thief, and you nod your head in acceptance simply because of Naomi, simply because this man praised and acknowledged his wives? You came out and be dragging Naomi name to it that he's shading Naomi. Who is Naomi that Kábíyèsí will be shading? Who is Naomi? Ó dàbẹ́ ni pé bí Naomi ṣe jẹ́ alpha and omega yín lẹ fi pé bẹ́ẹ̀ ni ó ṣe jẹ́ sọ́dọ̀ kábíyèsí. Àbí ìgbà tí Naomi sọ fún yín pé bàbá bàbá ṣe rò pé bàbá ráyè gbogbo gbogbo eléyìí ni? Naomi ò máa jámọ́ nǹkan kan lọ́dọ̀ kábíyèsí, kò jámọ́ nǹkan kan sí kábíyèsí, kò jámọ́ nothing. Ó ti lọ, ó ti lọ nìyẹn, kò jámọ́ anything. Ọkàn bàbá ti balẹ̀ ju gbogbo gbogbo yẹn lọ, kò jámọ́ nǹkan kan. Tó bá jẹ́ alpha and omega yín, tó bá jẹ́ saint lọ́dọ̀ yín, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí nífẹ̀ẹ́ ní Ilé Ifẹ̀. Bí gbogbo Ifẹ̀ tó tó yẹn, Naomi ò jámọ́ nothing ní Ilé Ifẹ̀, kò jámọ́ nǹkan kan ní Ilé Ifẹ̀. Bẹ́yìn ṣe gbé sórí ni ẹ rò pé everybody gbé sórí ni. Kábíyèsí ò gbé sórí. He has no time that he want to be shading, throwing shade to Naomi. Who is Naomi that a whole Onirisha will be throwing shade to? You don't want him to praise his wife. He has never praised your Naomi like that, like that. He has never. He was misery. Ìsìn lọ́kàn bàbá balẹ̀ lórí ìtẹ́ wọn, ìsìn lọ́kàn wọn balẹ̀. Ìsìn ní irú mọ̀lẹ́ ti fi wọ́n lọ́kàn balẹ̀ torí wọ́n ti ṣe kíni taboo ipe wọ́n fẹ́ Naomi nìkan síbẹ̀ yẹn, èèwọ̀ ni. Wọ́n ti ṣe kíni, èèwọ̀ yẹn ti múra ẹ̀ kúrò. Wọ́n dẹ̀ ti ṣe, wọ́n dẹ̀ ti ṣẹ̀tọ́ bó ṣe yẹ kí wọ́n ṣe. Fún gbogbo ẹ̀yin tẹ́ máa ń pariwo ẹ̀ kábíyèsí should leave Naomi alone so that she can go and remarry. Kábíyèsí is not holding her. Níjọ́ tó ti gbé báàgì ẹ̀ tó ti lọ, tí wọ́n ti jọ sọ bí ijọ́ méjì mẹ́ta tí wọ́n ti gbọ́ tó ti lọ yẹn, wọ́n ti fọ́ jáde, wọ́n ti fẹ́ gbogbo ẹsẹ̀, wọ́n ti fọ́ everything jáde, wọ́n ti ṣètùtù, wọ́n ti gbẹ́bọ, wọ́n ti ṣòro, wọ́n ti fọgbọ́ jáde. So he is not holding her in any way whatsoever, and he did not even marry Naomi in a traditional setting. What I mean by traditional setting, no, sorry, not traditional setting, let me say with Ìṣẹ̀ṣe setting. He did not marry Naomi in Ìṣẹ̀ṣe setting. So kò nídìí pé bóyá ọkùnrin kan gbọ́dọ̀ gorí àbí pé kò sí nǹkan kan tó jọ. Ìjọ tó ti kó báàgì ẹ̀ lọ, gbogbo ètùtù tó yẹ kí wọ́n ṣe tí yẹ tí nǹkan bẹ́ẹ̀ yẹn bá, because èèwọ̀ ni nǹkan tó tí Naomi ṣe láti fọwọ́ ara ẹ̀ kó lórí fọwọ́ ara ẹ̀ kó ẹrù ẹ̀ kúrò nílé pé òun ò ṣe mọ́. Wọ́n ti ṣe kí ni, wọ́n ti gbẹ́bọ tó yẹ kán gbé, wọ́n ti ṣètùtù tó yẹ kán ṣe, wọ́n ti fọ́ jáde, wọ́n ti fọ́ ọ̀rà ẹ̀ jáde, wọ́n ti fọ́ ẹsẹ̀ ẹ̀ jáde. So kò sí nǹkan kan tó dì í mú pé kó má move on. Kábíyèsí is not holding her not to move on. The necessary things that is required to do has been done. So if she has not been able to move on or remarried, that is a cup of tea. It has nothing to do with Ile-Ife Palace or with Kabiyesi. What should be done has already been done a long time ago. This is me telling those people that will be shouting up and down then Kabiyesi should leave her alone to go and remarry. Kabiyesi ṣe kíní kan. He is not holding her not to remarry. He has no power to hold her not to remarry. Kábíyèsí ò ní agbára kankan lórí Naomi pé o ò gbọ́dọ̀ lọ fẹ́ ọkọ wọn. Kábíyèsí ò lágbára kankan bẹ́ẹ̀ lórí Naomi. He has no power over Naomi. So kò sí nǹkan kan tó jọ. Necessary things that should be done has been done a long time ago, a long, long time ago. So he's not holding her not to go and remarry. He's not owing her any. Baba is not owing Naomi anything. Naomi is not owing Kabiyesi anything. So you can go ahead. Èyí tó bá lábúrò àbí tó bá lẹ́gbọ̀n tó ń wáyàwó, ẹ lọ gbé Naomi fún. From the palace of Ile-Ife, what necessary to be done has been done.
So nobody is holding her not to move on or not to remarry. Let that sink into your head. Mi ò lè play show yẹn tán ni because ó long. Kábíyèsí praised, acknowledge his wives and their qualification. The next day, you people, Yededikiti, you came out, you sat down over 2 hours 30 minutes, over two, I think 2 hours 23, 22 or 23 minutes to rant, to be ranting, just because Kábíyèsí praised his wives. He has moved on and praised his wives. You came out and start crying and start ranting for, oh, more than 2 hours. More than 2 good hours. Ah! Ó ga, ó lágbára o. Èé. Táwọn bá tíyàn bá rí àwọn ilé, ó yẹ kíyàn sá, kí èèyàn sá tèfètèfè ni o. Ọlọ́mọ yẹ kíyàn ṣì ìfẹ́ o. Ọlọ́mọ yẹ kíyàn ṣì ìfẹ́ o. Kíyàn má ṣìyàwó fẹ́ o.